Èmi ò kókìkí rẹ Olúwa, ìwọ ló dá mi ní ìdè. Ìwọ ni kò jẹ́ kí ọ̀tá yọ̀ mí. Ògo ní forúkọ rẹ. Èmi ò kókìkí rẹ Olúwa, ìwọ ló dá mi nídè. Ìwọ ni kò jẹ́ kí ọ̀tá yọ̀ mí. Ògo ní forúkọ rẹ. Ìyìn ọlá, ìyìn ọlá, ògo ní fún ọ. Agbára àti ipá jẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́, a ó wólẹ̀ àjúbà rẹ. Ìyìn ọlá o, ìyìn ọlá, ògo ní fún ọ. Agbára àti ipá jẹ́ tirẹ̀ o. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́, a ó wólẹ̀ àjúbà rẹ. Bàbá rere, èmi ò kókìkí rẹ Olúwa, ìwọ ló ṣẹ́gun fún mi. Ìwọ ló mú mi borí ọ̀tá gbogbo. Ìyìn ògo ní forúkọ rẹ. Èmi yóò máa yìn ọ́ lógo, bàbá rere. Ìwọ ló sọ̀rọ̀ mi dayọ̀, tó ń bá ìmọ̀ ọ̀tá jẹ́ láyé mi. Ògo ní forúkọ rẹ. Hallelujah. Ìyìn ọlá, ògo ní fún ọ. Agbára àti ipá jẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́, ó wólẹ̀ àjúbà rẹ. Ògo, ògo, ìyìn ọlá, ògo ní fún ọ. Agbára àti ipá jẹ́ tirẹ̀ o. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́, a ó wólẹ̀ àjúbà rẹ. Ọkàn mi yìn Olúwa lógo, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga. Ẹ̀yà ara mi lápapọ̀, ẹ yìn Olúwa. Ọkàn mi yìn Olúwa, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga. Ẹ̀yà ara mi lápapọ̀, ẹ yìn Olúwa. Ìwọ ọkàn mi, yìn Bàbá fóore tó ṣe fún ọ lójoojúmọ́. Ìwọ ọkàn mi, gbé Bàbá ga o fún ààbò rẹ̀ tó fi bò ọ́ nígbà gbogbo. Ìwọ ọkàn mi, yìn Olúwa àwọn olúwa, ẹni tó gbà ọ́ là lọ́wọ́ kúrò àwọn àtẹ̀kùn ìkòkò ayé. Ìwọ ọkàn mi o, yìn Olúwa, ẹni tó fún ọ ní ìṣẹ́gun lórí gbogbo tí ń ṣe paramọ́lẹ̀ àkekèé ayé. Ìwọ ọkàn mi o, gbé Bàbá ga o, ẹni tó wò ọ́ níran fún ìyà kò lè jẹ ọ́ rárá. Ọkàn mi o, gbé Bàbá ga o, gbogbo ẹ̀yà ara mi látòkè délẹ̀, ẹ yìn Bàbá lógo. Àmín. Yìn Olúwa, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga. Ẹ̀yà ara mi lápapọ̀, yìn Olúwa. Ìwọ ọkàn mi o, gbóṣùbà fún Bàbá o, ẹni tó tọ́jú rẹ, tó fún ọ lálàáfíà pípé. Ìwọ ọkàn mi o, gbé Bàbá ga o, ẹni tó mọ́nú rẹ dùn, tó máyọ̀ rẹ kún nígbà gbogbo. Ìwọ ọkàn mi, fọpẹ́ fún Bàbá o, ẹni tó ṣe agbára rẹ nígbà gbogbo. Gbogbo ẹ̀yà ara mi látòkè délẹ̀, ẹ fọpẹ́ fún. Ọkàn mi, yìn Olúwa, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga.
Ẹ̀yà ara mi lápapọ̀, ẹ yin Olúwa. Arẹwà tó ju arẹwà lọ ní o, ọlọ́lá tó ju ọlọ́lá lọ ní Jésù bàbá mi àgbà. Sóhun náà ni ọpẹ́ àti ìyìn yẹ tèmi gbéga. Arẹwà tó ju arẹwà lọ, ọlọ́lá tó ju ọlọ́lá lọ ní Jésù bàbá mi àgbà. Sóhun náà ni ọpẹ́ àti ìyìn yẹ. Mo lárẹwà tó ju arẹwà lọ ní alágbàwí mi o. Arẹwà tó ju arẹwà lọ mọ̀ ní o, olùgbẹ́jọ́rò mi o. Arẹwà tó ju arẹwà lọ, òun ni ẹni tó gbèjà mi jà lójoojúmọ́. Ọlọ́lá tó ju gbogbo ọlá lọ mọ̀ ní Jésù tó gbórí mi sókè nígbà gbogbo. Mo ní ọlọ́lá tó borí gbogbo ọlọ́lá ní Jésù tó ràn mí lọ́wọ́ nínú ohun gbogbo. Ọlọ́lá tó ju ọlọ́lá lọ ní Jésù tó ń tì mí lẹ́yìn o. Ológo tó di gbogbo ògo àtagbára àtọ̀run níkàáwọ́ mọ̀ ní o. Ọlọ́lá tó ju ọlọ́lá lọ ní Jésù bàbá mi àgbà. Òun nìkan níyìn ògo yẹ fún. Bàbá ó ṣé o, ẹwà tó ju arẹwà lọ, ọlọ́lá tó ju ọlọ́lá lọ ní Jésù bàbá mi àgbà. Sóhun náà ni ọpẹ́ àti ìyìn yẹ. Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa wa, torí Olúwa tí ó tóbi ní o. Títóbi rẹ̀ kò lákàwé o. Kábíyèsí o, ọba rere. Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi ní. Títóbi rẹ̀ kò lákàwé o. Kábíyèsí o, ọba rere. Ẹ ó ìhó ayọ̀ sí Ọlọ́run àwọn ọlọ́run o. Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa àwọn olúwa o. Ẹ ó ìhó ayọ̀ sọ́lọ́run tó ti wà káyé kó tó wà o. Ẹ ó ìhó ayọ̀ sọ́lọ́run tí ó tún máa bẹ nígbà táyé kò ní sí mọ́. Ẹ ó ìhó ayọ̀ sí Ọlọ́run gbogbo àgbààgbà ẹ̀mí àwọn wòlíì òtítọ́. Torí Olúwa tí ó tóbi ní o, títóbi rẹ̀ kò mọ̀ lákàwé o. Kábíyèsí o, ọba rere mọ̀ ní. Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi ní. Títóbi rẹ̀ kò lákàwé o. Kábíyèsí o, ọba rere. Kábíyèsí o, ọba rere o. Kábíyèsí o, ọba. Kábíyèsí o, ní bàbá àgbà o. Kábíyèsí o, ọba rere. Kábíyèsí o, arúgbó ọjọ́ o. Kábíyèsí o, ọba àwọn ọba. Ìjìnlẹ̀ tó ju ìjìnlẹ̀ lọ ni o. Ìjìnlẹ̀ tó ju gbogbo àwọn ìjìnlẹ̀ lọ ni o. Bàbá rere, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ògo ni màrẹ́ o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Èmi gbé ọ ga, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ọpẹ́ mi màrẹ́ o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
Èmi yìn ọ́ lógo nítorí àná mi sọ̀rọ̀ ògo. Ìwọ ló wà nídìí rẹ̀ o, òní mi sọ̀rọ̀ ògo. Èmi júbà rẹ, ọ̀la mi á sọ̀rọ̀ ògo. Nípa agbára rẹ mọ̀ ní o. Ìjìnlẹ̀ tó ju gbogbo ìjìnlẹ̀ lọ. Ìbà rẹ mo ṣe, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, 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 àná mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ tó ju gbogbo ìjìnlẹ̀ lọ. Ọpẹ́ mi mà rè o, ìjìnlẹ̀ tó ga jùlọ o. Ìyìn mi mà rè, ìjìnlẹ̀ tó borí gbogbo ìjìnlẹ̀. Mo gbé ọ ga o, ìjìnlẹ̀ tí kò láfiwé o, ògo ni fún ọ o. Àná mi sọ̀rọ̀ ògo, hallelujah sí ọ. Òní mi sọ̀rọ̀ ògo, mo gbé ọ ga o. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, dánsákì rẹ bàbá o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ìyìn ògo mi mà rè o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun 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 o, àná mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo. Mo dúpẹ́ o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Ah, èmi dúpẹ́ oore rẹ o, bàbá rere o. Ah, èmi yìn ọ́ lógo o, atóbi jù lọ o. Ah, èmi gbé ọ ga o. Títí ayé ò lèmi yóò máa yìn ọ́ o. Nígbà gbogbo lèmi yóò máa fọpẹ́ fún ọ o. Àárọ̀, ọ̀sán, alẹ́ mi, ìwọ lèmi yóò máa yìn o. Nínú ìrìnàjò mi gbogbo, ìwọ lèmi yóò máa fọpẹ́ fún o. Títí láéláé. Ah, èmi dúpẹ́ oore rẹ o, bàbá. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lèmi yóò máa yìn ọ́ o. Títí ayé ò lèmi yóò máa gbé ọ ga o. Ó ṣé bàbá rere. Ah, èmi yìn ọ́, àtóbi jùlọ. Olóore mi ò, ọpẹ́ ìyìn mi mọ̀ rè o. Aláàánú mi ò, ògo ìyìn ọlá mi mọ̀ rè o. Olùpèsè fún àìní mi gbogbo, ìwọ lèmi gbé ga. Ìwọ olùbóni láṣìírí mi, ìwọ lèmi yìn o. Ológo tó ní gbogbo ògo, ọpẹ́ mi mọ̀ rè o. Ìwọ tó yìnra rẹ lógo láyé mi, mo gbé ọ ga. Ìwọ tó mú ẹwà rẹ búyọ láyé mi, mo júbà rẹ o. Nígbà gbogbo ìwọ lèmi yóò máa yìn o. Kò lè sú mi, kò lè rẹ̀ mí láti máa yìn ọ́ lógo. Ògo ìyìn ọlá mi ní fún ọ bàbá rere. Títí ayé o lèmi yóò máa gbé ọ ga o. Àárọ̀, ọ̀sán, alẹ́ mi, ìwọ lèmi yóò máa yìn o. Lọ́gànjọ́ òru nídàjí, ìwọ lèmi yóò máa yìn o. Ní gbogbo ọ̀nà ọpẹ́ rẹ lẹ́nu mi yóò máa pọ̀ sí ní títí láéláé. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lèmi yóò máa yìn ọ́ o. Títí ayé ò lèmi yóò máa gbé ọ ga o. Ó ṣé bàbá. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run tó mú mi sùn, tó tún mú mi jí ní àtàlàáfíà. Ìwọ Ọlọ́run tó ń jẹ́ agbára fún mi nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọ̀nà mi. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. O ṣé atóbi jùlọ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Ìwọ Ọlọ́run tó ń jẹ́ agbára, okun àti ààbò fún mi nígbà gbogbo. Ìwọ Ọlọ́run tó bómi sọ àìtó bómi jí àti afẹ́. Ìwọ Ọlọ́run tó ń jẹ́ ààbò fún mi ní gbogbo ọ̀nà. Ìwọ tó ti tọ́ mi, tó ń kọ́ mi, tó dáa nígbà gbogbo. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọba, ògo ni fún orúkọ mi. Mẹ́ta lọ́kàn mo sọ wípé o ṣé fún gbogbo orí ọkọ̀ ìjọ̀kan tí wọ́n ṣe nínú ayé mi, ànípa jíjẹ́rìí wà láàyè rẹ nígbà gbogbo ní rere, ànípa fífi tóbi rẹ hàn nínú ayé mi ní rere, fún ẹwà ògo rẹ èyí tó jẹ́ kó mọ buyọ̀ nínú ayé nígbà gbogbo, àní fún iṣẹ́ bàtí ní arógo tí wọ́n yẹ arógo nínú ayé mi fún rere ní ojoojúmọ́. Ọmọ ṣe ń wa o ṣe o, èyí fún ọ̀tún agbára àṣà àti nẹ́ẹ̀mọ́ tó tún sọ̀kalẹ̀ ní ọ̀tún ní òní láti súre, láti bùkún mi àti láti gbé mi ró, láti sọ̀rọ̀ mi dayọ̀, àti àwọn tí wọ́n gbà tí wọ́n wà àti agbára mi tó pé àní ìwọ tún ti dé pẹ̀lú agbára láti ṣe nìkọ̀ọ̀kan wa ní ògo ọ̀tun. O ṣé Bàbá ọmọ ẹ̀mí mímọ́, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, fún gbogbo ògo tí wọ́n ń ṣiṣẹ́ fún wa nígbà gbogbo, èyí tó tún tẹ̀síwájú láti mọ̀ ṣe, èyí tó tún mọ̀ ṣe fún wa ní gbogbo ọ̀nà. Ìbà rẹ, ìbà rẹ, Ọlọ́run ayé, gba ọpẹ́, gba ìyìn, gba ọpẹ́, gba ìyìn, ògo ìyìn láti pẹ́ ní forúkọ rẹ. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Daniel orí 6. A kà ẹsẹ̀ 23 àti 24. Daniel orí 6, ẹsẹ̀ 23 àti 24 rẹ̀. Nígbà náà ni ọba yọ̀ gidigidi, ó sì pàṣẹ pé kí wọn kí ó fa Dáníẹ́lì jáde kúrò nínú ihò. Bẹ́ẹ̀ ni a sì fa Dáníẹ́lì jáde kúrò nínú ihò, a kò sì rí ìpalára lára rẹ̀, nítorí tí ó gba Ọlọ́run rẹ̀ gbọ́. Ọba sì pàṣẹ pé kí a mú àwọn ọkùnrin wọ̀nnì wá tí ó fi Dáníẹ́lì sùn, wọ́n sì gbé wọn sọ sínú ihò kìnnìún, àwọn àti àwọn ọmọ wọn àti àwọn aya wọn. Kí wọn kí ó tó dé ìsàlẹ̀ ihò, àwọn kìnnìún borí wọn, wọ́n sì fọ́ egungun wọn túútúú. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ìta wà nínú rẹ̀. Ta ni, agbára wo ni ló ń sọ wípé kí n má tayọ nínú ògo tàbí kí n já wálẹ̀? Ọlọ́run gbà mí lọ́wọ́ rẹ̀. Idà mùjẹ̀mùjẹ̀ sá wọn wẹ́wẹ́. Ta ni, agbára wo ni ló sọ wípé kí ni kí n má tayọ nínú ògo tàbí kí n já wálẹ̀? Ọlọ́run gbà mí lọ́wọ́ rẹ̀. Idà mùjẹ̀mùjẹ̀ sá wọn wẹ́wẹ́. Gbọ́, ẹni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́, tó sọ wípé kí ni kò tọ́ sí ọ láti tayọ yẹn, láti ṣe rere, láti rógùn láyé ọ, tó sọ wípé kí ni òkè tó wà yẹn àfi kó já wálẹ̀. Àwọn ènìyàn kò sọ̀rọ̀ tàbí ṣùgbọ́n ohun kan ṣoṣo tó yẹ wọ́n náà ni pé kí ni kí idà mùjẹ̀mùjẹ̀ kó ṣe kí ni o, kó sá wọn wẹ́wẹ́ nígbà tọ́lọ̀ bá gbà kó lọ́wọ́ wọn tán. Ìdí ni wípé tọ́lọ̀ bá gbà kó lọ́wọ́ wọn, àwọn yẹn kan náà wọ́n tún padà tún gba ọ̀nà mìíràn láti tún gbógun mìíràn dìde láti ṣe kí ni o, láti pé àbí dandan àwọn káwọn já ọ bọ́. Nítorí pé àwọn yẹn kì í sú wọn, kì í rẹ̀ wọ́n láíláí. So ọ̀nà kan ṣoṣo tí èèyàn fi lè ṣẹ́gun wọn pátápátá òun ni pé kí ni kí ẹ̀mí wọn kó bọ́ pátápátá. Ṣùgbọ́n níwọ̀n bá tí ẹ̀mí wọn bá sì ń bẹ láàyè, á rí wípé kí ni wọ́n sì tún mọ̀ tẹ̀síwájú láti mọ̀ lépa bó ni o ṣe ní dìde, ìwọ tó ti wà lókè, bó ni o sì já wálẹ̀. Nígbà tọ́lọ́run ṣètò fún èmi àti ẹ̀ tó sọ pé kí ni òun dẹ́nì kọ̀ọ̀kan wa tògótògó, òun dá wa láti mọ tayọ ni, láti mọ lékè ni, láti mọ jó orí ni, láti kìí ṣe láti jẹ́ èrú, láti mọ pọ̀ ní ìbùkún ọrọ̀, láti mọ bí láti mọ rẹ̀ sí ni. Ṣùgbọ́n àwọn kan wá dúró, agbára kan wá dúró, wọ́n sì kí ni pé kò sí tọ́jọ́ wo dandan ni ọgbọ́dọ̀ lè faraya láti pé kí ni idà mùjẹ̀mùjẹ̀ wúwo olójú méjì tọ́lọ́run kó ṣe kí ni o, kó sa gbogbo wọn wẹ́wẹ́. Ìyẹn ìwọ tó bá mọ̀ pé ológo tó fẹ́ lò, ìwọ tó mọ̀ pé kí ni ó fẹ́ ṣe rere, ó fẹ́ ga, ìwọ tó ti ga tó mọ̀ pé ó fẹ́ já wálẹ̀ ṣùgbọ́n tó fẹ́ mọ ga sí i, ìwọ ni àdúrà ṣe pàtàkì fún. Ṣùgbọ́n ìwọ tó mọ̀ pé kí ni o ò ṣetán láti ga, tẹ́pẹ́ ọkàn fẹ́ wà nílẹ̀ náà ni, àbí ìwọ tó wà lókè jẹ́ pé kí ni ọ̀bá ìjàbọ̀ kò sí kan tó kàn bọ̀, mo sọ pé àdúrà yẹn kò wúlò fún ọ. So èmi àti ẹ lọ́lọ́run bá wí, ìyẹn àwa tí a fẹ́ ga sókè, àwa tá a ti wà lókè tá a fẹ́ wálẹ̀ mọ́, àwa tó yẹ pé kí ni báwo la ṣe dìde là ń wá káàkiri, táwọn kan sọ pé sọ kò sí tọ́jọ́ òní dìde. Àwa ni Ọlọ́run bá wí, àwa lọ́lọ́run dojúkọ, àwa lọ́lọ́run kọ Kọjú ètò títọ̀sẹ̀ yìí sí. So a gbọ́dọ̀ múra láti ṣe kíni o, láti lè borí gbogbo àwọn agbára wọ̀nyí. Gbọ́, Daniel borí àwọn títí ẹ̀ nípa kíni? Nípasẹ̀ ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè. Ọlọ́run gba Daniel gẹ́gẹ́ bó ṣe gba Mesaki, Sẹ́kì àti Abednego. Àwọn tí wọ́n ṣe kíni, tí wọ́n fi wọ́n sùn wípé kò sí tọ́jọ́. Àwọn tí wọ́n ju Daniel sínú kìnìún, kí ló rò pọ́fà tí wọ́n fi sọ ju Daniel sínú kìnìún? Àwọn tí wọ́n sọ, tí wọ́n mú Mesaki àti Abednego tí wọ́n lọ sọ wọ́n sínú náà, kí ló rò pọ́fà tí wọ́n fi sọ wọ́n sínú náà? Nítorí pé kíni, wọn ò fẹ́ kí wọ́n ga. Number one nìyẹn. So pẹ̀lú gbogbo ìlàkàkà wọn pé káwọn yẹn kí wọ́n mọ̀ ga, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run sì gbé wọn ga. So nígbà tó lọ́wọ́ wá gbé wọn ga yẹn, wọ́n wá wá bò ní wọ́n ṣe kíni o, wọ́n sì já wọn wá sílẹ̀ lẹ̀. Ibi ìlépa bò ní wọ́n sì já wá sílẹ̀ lẹ̀ ni wọ́n ti lọ rí ọba láti tọwọ́ bọ̀wé láti gbé òrìṣà kalẹ̀ tí wọ́n sọ pé kíni, ẹnikẹ́ni tí ọba ti bọ́, àfi kí wọ́n jù sínú náà. Mesaki, Isaki, Abednego ọkọ̀ wọn, àwọn mẹ́ta yìí wọ́n kọ̀ láti tẹríba fún òrìṣà tí ọba gbé kalẹ̀, òrìṣà wúrà fàdákà tó gbé kalẹ̀. Wọ́n sì kíni, wọ́n sì jù wọ́n sínú nítorí rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run tí wọ́n gbẹ́kẹ̀lé, tí wọ́n gbàgbọ́, tí wọ́n fi torí ẹ̀ sọ pé àwọn ò tẹríba fún òrìṣà yẹn, ó padà gbà wọ́n. Ìtí sọ fún èmi àti ẹ náà wípé kíni, kò sí, kò yẹ kí ohun kan kó wà tí wọ́n fi dúnkòkò mọ́ tọ́wọ́ àti torí ẹ̀ sọ pé kíni, Ọlọ́run yẹn kò ṣe sùúrù náà, nítorí pé kíni, ìtajẹ làgbàntàdà no okùnrin náà fi gbé tòde. Gbọ́ mi, mọ́ ń bẹ̀rù ohun tí ìdúnkòkò àwọn ènìyàn sórí irú ẹ̀ náà lọ ṣẹlẹ̀ sí Daniel. Nígbà tí wọ́n rí pé Daniel ń tayọ, ó ń ga, wọ́n wá wò ní wọ́n ṣe já wálẹ̀. Wọ́n wá lọ sí kíni, wọ́n lọ tún lọ rí ọba bákan gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe pẹ̀lú Mesaki, Sẹ́kì, Abednego. Kọba tọ́ bọ̀wé, wọ́n gbóríṣà kan kalẹ̀, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ké pe, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ gbàdúrà lórúkọ Ọlọ́run mìíràn bí kò sí pé lórúkọ òrìṣà Báálì. Ṣùgbọ́n Daniel, kí Daniel ṣe? Ó ní kò sí tọ́jọ́. Tẹ́lẹ̀ tí Daniel bá fẹ́ gbàdúrà, yóò tilẹ̀kùn mọ́ rí, yóò wọnú ìyẹ̀wù rẹ̀ lọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù Kristi pé ṣílẹ̀kùn rẹ mọ́, bá bàbá rẹ tí ń bẹ lọ́run sọ̀rọ̀ ní kọ̀kọ̀, bàbá rẹ tó sì ríran ní kọ̀kọ̀ yóò san fún ọ ní gbangba. Ìtì Daniel mọ̀ ṣe nù. Ṣùgbọ́n nítorí òfin tí wọ́n gbé kalẹ̀, Daniel sì ti mọ̀ pé nítorí ti tòun náà fi gbé kalẹ̀. So kọ́ bàdé wípé bóyá yín yọ ṣe kí ni tó ṣe, tó bá ti wo tó bá ti fẹ́ gbàdúrà, yóò ṣí gbogbo ilẹ̀kùn rẹ̀ lẹ̀, yóò ṣí gbogbo fúrèmù rẹ̀ sílẹ̀. Àdúrà tí wọ́n gbà kẹ́lẹ́kẹ́lẹ́, ó wá jẹ́ pé ń gbà ní ọwọ́ òkè kí wọ́n fi lè gbọ́ wípé kí ni, òun ò gbàdúrà lórúkọ òrìṣà Báálì o, lórúkọ Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àtayé tó mọ òun, tó ní òun lòun gbàdúrà. Ibẹ̀ wọ́n ti lọ mú un, wọ́n sì lọ sọ fún ọba wípé kí ni, eléyìí ó tako àṣẹ rẹ̀. So fún ìdí èyí, ó yẹ láti ṣe kí ni, láti sọ sínú ihò kìnìún. Wọ́n mọ̀ mú Daniel, wọ́n lọ sọ sínú ihò kìnìún. Lẹ́yìn ìgbà tí wọ́n sọ Daniel sínú ihò kìnìún, ìjọ́ kejì ọba wa, ó wá ké sí Daniel, sí Ọlọ́run tó ń sìn láìsí mi sọ́gbà ọ́. Daniel sọ wípé kí ni, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe rí wípé mo jẹ́ aláìjẹ̀bi níwájú rẹ̀, Ọlọ́run ṣe kí ni, ó rán áńgẹ́lì wá láti pa àwọn kìnìún lẹ́nu mọ́. Dípò káwọn kìnìún kí wọ́n pa mí lára, wọ́n tún tọ́jú mi ni. Àwọn ni wọ́n bá mi lé ẹ̀fọn, àwọn ni wọ́n ṣọ́ mi, àwọn ni wọ́n tún dáàbò bò mí. Nígbà tí mo fẹ́ sùn, àwọn ni wọ́n tún fi ọ̀kan fira rẹ̀ ṣe pílò, ọ̀kan fira rẹ̀ ṣe ìgbésẹ̀ sí, ọ̀kan sì bá mi ṣọ́ àwọn ẹ̀fọn àti kòkòrò gbogbo yòókù kí wọ́n má ṣe dọ́dọ̀ mi. Ojú ẹsẹ̀ ayọ̀ ọba kún. Kí ni tó sọ? Ó ní kí wọ́n yọ Daniel kúrò nínú òkè náà lórí aré. Wọ́n yọ Daniel kúrò nínú òkè náà. Kí ni tó bá ṣe? Ọba wa tún wá pa tún àṣẹ pa padà wípé kí ni, àwọn tí wọ́n fi Daniel sùn, kí wọ́n kó gbogbo wọn àti aya àtàwọn ọmọ wọn, kí wọ́n jù wọ́n sínú òkè náà. Gbọ́ ohun tá a sọ, kí wọ́n tó dé ìsàlẹ̀ ihò kìnìún, àwọn kìnìún ti fọ́ eegun wọn tútù. Àwọn kìnìún ṣe kí ni? Wọ́n ti fọ́ eegun wọn tútù. So ta ni ẹni náà? Agbára wo ni? Gbọ́, àwọn tí wọ́n wá kó dìde, àwọn tí wọ́n wá kó jẹ́nìyàn kó rógùn láyé, àwọn tí wọ́n wá kó tayọ, àwọn tí wọ́n wá kó já wálẹ̀ yẹn, gbọ́ mi, agbára kan ni wọ́n lò, èèyàn kan ni wọ́n, àjẹnú kan ni wọ́n, iwin kan ni wọ́n ni, ṣùgbọ́n àti bí agbára kan ni wọ́n ṣe kí ni o, ni wọ́n lò láti sọ pé káwọn já wálẹ̀, ọ kọ́ mọ́ sí lè dìde, àbí ìwọ tó ti dìde kọ́ mọ́ sí lè ga sí, ṣùgbọ́n kó lè padà wà wálẹ̀, àbí kó lè wà lójú kan náà, kọ́ mọ́ yí lójú kan náà. Ìdí kò sì yẹ kí wọ́n ríṣẹ́ yẹn ṣe. Kí wọ́n bá ríṣẹ́ yẹn ṣe, tí wọ́n bá ti ń ríṣẹ́ bọ̀ láti ilẹ̀, ògùn gbọ́dọ̀ dé bá iṣẹ́ wọn yẹn àtagbára wọn yẹn. Ìdí tó lọ́n fẹ́ kí ni, ó fẹ́ kó gbóhùn sókè, kó ké, kó bá wọn wí, kó kọlù wọn, kó béèrè fún idà mújẹmújẹ wúwo olójú méjì ni láti sá wọn wẹ́wẹ́. Nítorí pé kí ni, wọ́n ti kúrò nínú Àwọn tí Ọlọ́run pè ní ènìyàn tó dá ní àwòrán ara rẹ̀, wọ́n ti di ọ̀kan lára àwọn ohun tí Ọlọ́run sọ pé kéèyàn ọmọ ìjọba lórí kó sì máa fi dára tó bá wù wọ́n. Níwọ̀n bá tí wọ́n ti jẹ́ ẹni tó jẹ́ alátakò ògo ìṣeré ìgbéga rẹ̀, níwọ̀n bá tí wọ́n jẹ́ alátakò ògo ìṣeré ìgbéga mi, àbí lẹ́gbàá tí wọ́n ti jẹ́ ẹni tó ń ṣe kíni, ẹni tó ń lépa ìwà ìṣubú àbí ìpalára rẹ̀ àbí ti tèmi. Gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́, tó bá ti ń lépa ìṣubú àwọn ọmọ Ọlọ́run, tí bá ti ń wá ìdínà àwọn ọmọ Ọlọ́run, ó ti kúrò ní àwọn ẹni tí Ọlọ́run dá ní àwòrán rẹ̀, ó ti di ọ̀kan lára àwọn tó sọ. Lọ́fà tó fi jẹ́ pé kíni, tó bá rí àwọn Abimeleki, Ọlọ́run sọ pé kí Sọ́ọ̀lù kó lọ pa àwọn ọ̀run ti gbogbo ohun tí wọ́n ní àti ènìyàn àti ẹranko, kó lọ pa lóyún, kó sọ wé ìlú ìdàwòrán. Kì í ṣe nítorí nǹkan méjì, nítorí pé kíni, wọ́n gbógun ti àwọn ọmọ rẹ̀ Ísírẹ́lì. Sódómù àti Gòmórà, wò bọ́lá ṣe pa àwọn run, nítorí pé kíni, wọ́n bẹ̀rẹ̀ sí ní wùwà tí èyí ṣe èyí tó ní nǹkan ṣe pẹ̀lú ètò Ọlọ́run wípé òun dá wọn ní àwòrán ara rẹ̀. Wọ́n hùwà ní ìwà ẹranko àtàwọn gidi. Wọ́n ṣe kíni, ó pa Sódómù àti Gòmórà run. So bẹ́ẹ̀ náà ni èmi àti ẹ, ẹni tó ń dìde ogun sí ẹnì kọ̀ọ̀kan wa wípé ká má ṣe ga, ká má ṣe tayọ, ká má ṣe rógolo, àbí tó sọ pé kíni, ìṣubú ẹnì kọ̀ọ̀kan wa ní wá. Gbọ́ mi, ó ti kúrò ní ẹni tó ṣe kíni o, tó wà lábẹ́ oore ọ̀fẹ́ lọ, ṣùgbọ́n ó ti wà lára àwọn tí wọ́n ti di ẹni ẹranko àbí ọ̀kan lára àwọn kan tọ́lọ́run dá tó ní kéèyàn ọmọ ìjọba lé lórí. So ara tó bá wọ̀ ló lè fi wọ́n dá. So fún ìdí èyí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ sì fi ní ọgbọ́n tó wí ni, ó ní ojú Olúwa kàn sára àwọn ènìyàn búburú. So fún ìdí èyí, àwọn yẹn, nǹkan tó le tó láti ṣe ni kí wọ́n bá ṣe dá oró sójú kan náà, kí wọ́n bá ṣe mú ọ wálẹ̀, ò láti béèrè fún idà mujẹmujẹ wúwo olójú méjì Ọlọ́run ni kó sa gbogbo wọn wẹ́wẹ́. Àwọn ti Daniel dáa pé ọba ọba pàṣẹ kí wọ́n kó wọn sínú òkè náà, àtàwọn àtàyà àtàwọn ọmọ wọn kò sí ni nígbà tó bá dá wọn ṣe kí ni wọ́n tó pàtó gbé ogun méjì dé. Wàá wò ó nígbà tá a yọ Daniel kúrò nínú òkè tán, tí wọ́n gbé àwọn ọ̀tá rẹ̀, àwọn tí wọ́n fi sùn, tí wọ́n sọ wọ́n sínú òkè náà àtàwọn ọmọ wọn, kí ni tó tẹ̀lé? Ọba pàṣẹ, ó tún gbé Daniel ga jù tàtẹ̀wá lọ. Ìgbéga tí ń bẹ níwájú rẹ̀, tọ́lọ́run fẹ́, tọ́lọ́run gbé ọ̀gá, tọ́lọ́run tún fẹ́ gbé ọ̀gá jù bẹ́ẹ̀ lọ ni lọ́fà tó fi tí wọ́n sọ kiri, tí wọ́n fi ń kóra wọn jọ wípé kò sí tọ́jọ́ àwọn onígbà, lọ́fà tí wọ́n fi ń sa gbogbo agbára onírúurú jọ láti mọ̀ ṣe kiri, láti lè dá odó sójú kan náà, àbí láti mọ̀ lè ga, àbí láti lè wálẹ̀. Ìwọ lọ gbọ́dọ̀ ṣe kiri o, ò gbọ́dọ̀ gbà. Òní àti ké pe Ọlọ́run, Olúwa gbà mí kúrò lọ́wọ́ rẹ̀, ẹni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́. Lẹ́yìn rẹ̀, idà wúwo lójú méjì Ọlọ́run ni ó yá sá gbogbo wọn wẹ́wẹ́wẹ́. Nípasẹ̀ eléyìí, ó sì rí wípé ìtẹ̀síwájú tó lógo jùlọ ó dé bá ayé rẹ̀, ìtẹ̀síwájú tó lógo jùlọ ó dé bá iṣẹ́ rẹ̀, ìtẹ̀síwájú tó lógo jùlọ ó bẹ̀rẹ̀ sí dé bá gbogbo tí ń ṣe tẹ̀ pátá ní gbogbo ọ̀nà. Ẹ̀rí rere tó lógo tó ga tó tayọ ní ojoojúmọ́ ni yóò mọ̀ pọ̀ sí, ni yóò mọ̀ tayọ sí. Ojoojúmọ́ ni àwọn ilẹ̀kùn ògo, àwọn ilẹ̀kùn gbéga, ilẹ̀kùn ṣe rere yóò mọ̀ sí sí ní ọ̀tún ní ọ̀tún. Ojoojúmọ́ ni àwọn ìrànlọ́wọ́ abàmì, ìrànlọ́wọ́ tó ga tó làkàwé tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n, ìrànlọ́wọ́ tó borí gbogbo ìrànlọ́wọ́ tí ń dẹ́rùbà gbogbo àní àwọn tí ń ṣe tí ọ̀dà lè jẹ́ pé àwọn nǹkan àwọn ẹni búburú ni àní wọ́n gbúrò rẹ̀, wọ́n sì ya lójijì. Ó bẹ̀rẹ̀ sí ní àwọn, ó bẹ̀rẹ̀ sí rí àwọn ìrànlọ́wọ́ gbà. Jẹ́ pé kí ni, ijó láì sílù, ó bẹ̀rẹ̀ sí ní jó. Orin ọpẹ́ láì ròtì, láì ṣe ìṣirò, láì compose rẹ̀ tì, yọ bẹ̀rẹ̀ sí jáde lẹ́nu rẹ̀ láti mọ fi yin bàbá yẹn, láti mọ fi gbórúkọ bàbá yẹn ga. Gbọ́, láti ibi gbogbo wá, ó rí wípé kí ni, àwọn ènìyàn wọ́n bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo lórí ọ̀rọ̀ rẹ̀, nítorí pé kí ni, àwọn ògo tí ojú ọ̀gbọ́n títí ọ̀gbọ́n rí lọ́lọ́run ṣe pé yóò sì mọ kàn káàkiri àgbáyé. Ibi tí ìwọ gangan ò dé rí, ògo yẹn yóò ṣe kí ni, yóò kàn débẹ̀. Ibi tí ń dé rí, ògo yẹn yóò kàn débẹ̀. So fún ìdí èyí, ṣetán láti gbára rẹ nípa kíké pe Ọlọ́run, kọ́lọ́run kó gbà ọ́, nípa bíbèrè fún idà mùjẹ̀mùjẹ̀ wúwo Ọlọ́run Olódùmarè láti sa gbogbo àwọn agbára yẹn àtàwọn ènìyàn wẹ́wẹ́ kí o lè bá wọnú ògo rẹ pátá. Èmi àti ẹ ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì, Ọlọ́run gbẹ́ ẹnì kọ̀ọ̀kan wa pátápátá. Idà wúwo mùjẹ̀mùjẹ̀ olójú méjì Ọlọ́run ara ẹ̀, ó bẹ̀rẹ̀ sí sa gbogbo wọn pa. Ẹni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó jẹ́, ẹnì kan àti wọnú ògo wa lọ láí àti láíláí, kì yóò sì sí ohun kan àbẹ́nìkan èyí tó lè já wa wálẹ̀ mọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lọ ẹlẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ rẹ ibi tí ó tún mú fún mi ní àǹfààní láti lè gbọ́ lónìí. Ìjọ pé gẹ́gẹ́ bí ìwọ ṣe gba Dáníẹ́lì nì, ìwọ gbà mí pátápátá pẹ̀lú. Gbogbo ẹnikẹ́ni yòówù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́, tó sọ pé òun ò fẹ́ kí n ga, tó lóun ò fẹ́ kí n tayọ, àbí tó lóun ò fẹ́ kí n, tó lóun fẹ́ kí n wálẹ̀, Pátápátá ni ìwọ ti gbà mí lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni idà wúwo mùjẹmùjẹ olójú méje ni ó ti bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn pátápátá. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ayé rẹ, mo dá gbogbo wọn padà sọ́dọ̀ rẹ fún títóbi àtàgbára inú ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ rẹ tí wọ́n tó fi kọ́ mi, tó ti fi bọ́ mi. Ètò pé gẹ́gẹ́ bí wọ́n ṣe gba Daniel ni àyè tó sì mú kí gbogbo àwọn tí wọ́n fi sùn ní àyè kí wọ́n jẹ ìjẹ fún kìnìún ẹ̀jẹ̀ pápátá yóò orúkọ àtàwọn àtìlé wọn ni. Bẹ́ẹ̀ ni àní ìwọ ti gbà mí lọ́wọ́ gbogbo agbára gbogbo, àlọ́ gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ, àyè tó sọ pé wọ́n fẹ́ kí n ga, tó sọ pé wọ́n fẹ́ kí n tayọ, tó sọ pé wọ́n fẹ́ kí n rógolo ọ́, tó sọ pé wọ́n fẹ́ kí n já wálẹ̀ ni pátápátá, ìwọ ti gbà mí lọ́wọ́ pátá. Bẹ́ẹ̀ ni idà wúwo mujẹmujẹ ni olójú méje ni ó ti bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn wẹ́wẹ́ pátá, àdé ó bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn wẹ́wẹ́ pátá. Ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún ayé. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìṣẹ́gun pé tó fún mi nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, gẹ́gẹ́ bó ti fún Daniel ní ìṣẹ́gun lórí gbogbo àwọn agbára àti lórí gbogbo ẹni àwọn ènìyàn tí wọ́n fẹ́ kó ga, tí wọ́n fẹ́ kó tayọ, àbí tí wọ́n fẹ́ já wálẹ̀ ni, èyí tí ó sì mú kí àwọn yẹn kí wọ́n parun nípa ìdájọ́ àbí ìfinisun gangan àwọn tìkára wọn. Bàbá, mo sọ wípé o ṣe tó pé bákan náà ìwọ ti gbẹ èmi náà pátápátá kó lọ́wọ́ gbogbo agbára, kó lọ gbogbo ẹni yòówù kó wù kó jẹ́, àyìn tó sọ pé kí ni kí n mọ́ ga àbí kí n mọ́ tayọ nínú ògo, àti tó sọ pé òun fẹ́ kí n já wálẹ̀, kí n sì mọ ráre, kí n sì mọ jẹ́ ní ìjákulẹ̀ pátá nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni idà wúwo mujẹmujẹ ni àní olójú méjì ó ti bẹ̀rẹ̀ sí sá wọn wẹ́wẹ́ látòkè látòdò ìrora. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ lógo bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Èyí fún ìṣẹ́gun láti wọ̀ fún mi gẹ́gẹ́ bó ṣe fún Daniel ni, èyí gbígbà mi tí wọ́n gbà pátá gẹ́gẹ́ bí wọ́n ṣe gba Daniel ni, àìkó lọ́wọ́ gbogbo agbára pátá gbogbo, àìkó lọ́wọ́ gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ, àì tó dúró, àì tó sọ wípé kiri èmi ò ní tayọ, àìní èmi ò ní ga, àìní èmi ò ní ṣe, èmi ò ní rógo láyé, àì tó sọ pé àìní òun fẹ́ já mi wálẹ̀ pàpátá, àìní fẹ́ sọ mi di ẹni onírẹ̀, ẹni onígbèsè, àní ẹni mọ́ra mọ́ ẹni tí ń rà ní tí lójú kan náà. Ó Olúwa bọ̀wọ̀ mọ́ ọmọ sí ológo jùlọ, àìní gbà mí tí wọ́n gbà mí lọ́wọ́ agbára wọ̀nyí, gbígbà tí wọ́n gbà mí lọ́wọ́ àwọn ènìyàn wọ̀nyí, àní fún idà mùjẹ̀mùjẹ̀ wúwo lójú méje ni àì tó ti bẹ̀rẹ̀ sá gbogbo wọn wẹ́wẹ́, àì gẹ́gẹ́ bí àwọn tí ó ti dálẹ̀ náà ṣe pa àrùdù òkè tí àì àwọn kìnìún fọ́ wọn ní egun pátá àti àwọn àti àtàwọn ọmọ wọn. Ògo ní fún orúkọ rẹ bàbá, ọmọ ṣe o, ológo jọ ọmọ ṣe. Èyí fún ìṣẹ́gun láì tí wọ́n fún bá gba ọpẹ́, Olúwa gba èyí mi. Àní fún àní idà wúwo lójú méje àti mùjẹ̀mùjẹ̀ ni èyí tó bẹ̀rẹ̀ sá gbogbo àwọn agbára yẹn, tó bẹ̀rẹ̀ sá gbogbo àwọn ènìyàn wẹ́wẹ́. Olúwa, ògo ní fún orúkọ ọmọ ṣe. Ètò pé pátápátá àní èmi ti bọ́ pátá lọ́wọ́ gbogbo tí í ṣe àwọn ènìyàn, àwọn ẹni búba, àwọn gbọ́dọ̀ àní tí wọ́n fẹ́ kí gàdá, àwọn tí wọ́n fẹ́ kí àwọn kí fúrúkọ nù. Ó ṣe bàbá mi mọ́, ìyìn ní forúkọ, ògo ní forúkọ, ìyìn ní forúkọ, ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ bàbá. Mo sọ wípé o ṣe, mo mọ̀ lóore. Èyí fún ìṣẹ́gun pé tó fún mi pátápátá lórí gbogbo àwọn mọ́ rògòlò tí wọ́n rọ̀gbà yí mi ká, lórí gbogbo agbára mọ́ ṣerere mọ́ lógolo, àbí agbára, àní agbára tó ń dìde ogun láti já mi wálẹ̀ àbí láti sọ mi di ẹni ẹ̀gàn, àti gbogbo ẹni yòówù kó wù kó jẹ́, ìjẹ́ pé tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni ìwọ ti gbà pátá. Bẹ́ẹ̀ ni ìwọ ti mú mi tayọ wọn. Bẹ́ẹ̀ ni gbogbo wọn pátá, idà mùjẹ̀mùjẹ̀ wúwo olójú méjì ni ó ti bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn pátápátá, ó ti bẹ̀rẹ̀ sí sá wọn wẹ́wẹ́ pátá. Mo sọ wípé o ṣe, gbà ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ, tó pé tìrẹ ní ṣe bàbá, gba ọpẹ́ àti èmi. Èyí fún gbígbà tí wọ́n gbọ́ pátá, èyí fún iṣẹ́ pátá tí wọ́n fún mi lórí gbogbo agbára, àì lórí gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, àì tó sọ wípé tìrẹ ní pé àní èmi ò gbọdọ̀ rógòlò, èyí tó sọ wípé kí àní èmi ò ní tayọ, àní èmi ò ní ṣeré ayé, àì tó sọ pé àní òun fọ wọ́n já mi wálẹ̀ sá, àní nínú àti mọ́lẹ̀ rógòlò, àì tó sọ pé àní fẹ́ sọ mi torí gbèsè pé wọ́n ti gba pátá lọ́wọ́ wọn pátápátá, àní èmi ti tayọ wọn, èmi ti borí wọn, èmi ti ṣẹ́gun wọn, àtagbára yòówù kó wù kó jẹ́, àtẹ yòówù kó wù kó jẹ́, ní gbogbo ọ̀nà àní mo jẹ́ tó fọ̀ ní ògùn mo jẹ́ tó tayọ. Bẹ́ẹ̀ ni idà mùjẹ̀mùjẹ̀ wúwo lójú méjì ni ó ti bẹ̀ sáàdì kọ̀ọ̀kan wọn wẹ́wẹ́ pátá tí mo bá tó fi jọ. Olúwa, ògo ni fún orúkọ rẹ, ayé ògo ni fún orúkọ rẹ, àtòbíjì ògo ni fún ẹ mọ̀ bá gba ọpẹ́, Olúwa gba yìí. Èyí fún ìṣẹ́gun tí wọ́n fún mi ni, èyí fún ìdáyẹ tí wọ́n dá mi láre jẹ́ pé àní gbogbo ọ̀nà àní mo ti borí gbogbo wọn sẹ́, gbogbo apá yòókù kò jẹ́ àtẹ yòókù kò jẹ́, àní mo ti borí nípa agbára àṣẹ rẹ, ìwọ ti gba pátá kó lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni idà wúwo lójú méjì ni àní mùjẹ̀mùjẹ̀ ni ó ti bẹ̀ sá gbogbo wọn pátá. Ògo ni fún orúkọ, ìyìn ni fún orúkọ, ògo ni fún orúkọ, ìyìn ni fún ayé rẹ bá gba ọpẹ́, Olúwa gba yìí ni. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ.
Ìwọ tó gbà mí pátápátá tó sì dá mi láre, ìjẹ́ pé nípa agbára àti àṣẹ rẹ, gbogbo ìjọba, gbogbo agbára, gbogbo ẹ̀mí mọ́ rògbòrò mọ́ ṣe rere ni pátápátá, ó ti di fífọ́ tútú, ó ti di idà wúwo lójú méjì ni mo jẹ̀bi, ó ti sá gbogbo wọn wẹ́wẹ́ ní gbogbo ọ̀nà. Mo jẹ́ ní tó ń tayọ ní gbogbo ọ̀nà, mo jẹ́ ní tó rògbòrò ní gbogbo ọ̀nà, mo jẹ́ ní tó ṣe rere àní gbogbo rere pátápátá ó bẹ̀rẹ̀ sí wá ṣe pẹ̀lú agbára tó ga tó dẹ̀ pé tó wà nínú ògo tó ga jùlọ. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayé alágbèjọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ó àní fún ìṣẹ́gbẹ́ tí wọ́n ti fún mi ni lórí gbogbo tí ń ṣe àwọn ẹnikẹ́ni yòókù kò kọjá àtàgbẹ́ yòókù wò tó sọ pé àní ìbò níta ìbò ìdúró ìbò níṣẹ́ àbí òun fẹ́ jẹ́ wálẹ̀ ni ìwà àtọ́pọ̀ ti fún mi ṣẹ́gun pátápátá. Mo gbé ọ̀gá, mo yàn lógo. Àyè pápátá tó pé àní ìdá wúwo lójú méjì ní tí í ṣe ẹja mujẹmujẹ ni ó ti sá gbogbo pátá ìṣẹ́gun àti jẹ́ tèmi nípa agbára rẹ. Àní bàbá tí bẹ ní ọ̀run, èmi ti jẹ́ ẹni tó wọnú ògo lọ, àyè mo jẹ́ ẹni tó ṣoríire, àní mo jẹ́ ẹni tó rógòlò, mo jẹ́ ẹni tó ń pọ̀ ní ògo, mo jẹ́ ẹni tó ń làlùyọ ní gbogbo náà. Ògo, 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 ìyẹn láti pẹ́ ní forúkọ rẹ, ìyàtọ̀ ògo ní forúkọ rẹ. Ẹ̀rù ọba àwọn ẹ̀rù, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Àwímọ̀yẹ̀ wọn mọ̀ ṣe o, ológo jùlọ ọmọ ṣe o, olórí ọ̀fẹ́ ọmọ ṣe o. Ní gbogbo ọ̀nà ògo ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà ìyìn ní forúkọ rẹ, àní gbogbo ọ̀nà ògo ní forúkọ rẹ. Nínú ògo tó ga mo bẹ̀ sí ní gbẹ̀rẹ̀ gbogbo rere pátá ó bẹ̀rẹ̀ sí wá ṣe pẹ̀lú ògo tó ga jùlọ. Àní gbogbo rere pátá ó bẹ̀rẹ̀ sí wá ṣe pẹ̀lú ògo tó ga jùlọ. Àní èmi ò ṣe dẹ́bi ò ṣe jùlọ mọ́ nípa agbára àti àṣẹ rẹ, nípa ìwọ lọba tó gbà mí pátá, àní tèmi ṣe ṣe rere, mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní àṣẹ rere. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mọ́, àìmọ̀ gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nítorí ògo àti ìlógo rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú ni mo béèrè fún, bá ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ó àwáwí kò sí tí mo fẹ́ ṣe níwájú rẹ sẹ́ ju pé kí ni, ṣàánú fún mi. Olúwa bójú wò mí láti òjẹ́ mẹ́wàá ní gbogbo orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi nù, Olúwa sọ mi di mímọ́. Tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn àní ní gbogbo orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi nù, Olúwa sọ mi di mímọ́. Àní síjú àdúrà wò mí bá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, àní síjú àdúrà wò mí lẹ́dà dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àní lórúkọ já mi nù, Olúwa sọ mi di mímọ́. Àní wẹ̀ mí mọ́ nínú ẹ̀jẹ̀ Jésù àkọsọ mọ́ pátá fún ògo àti ògo rẹ̀ sẹ́, àdárí gbogbo àṣírí jì mí nítorí ògo àti ògo rẹ̀. Àní bójú wò láti òjẹ́ mẹ́wàá, àní rántí ikú àìjẹ́sí Jésù kò ṣe wá, àwa ṣàánú fún wa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi, dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mi ògo ìyọ̀lá kó sì mọ̀ jẹ́ ìbò jẹ́ tirẹ̀. O ṣé bàbá nítorí pé wọ́n gbàdúrà, ògo àti láti fún orúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun rẹ̀ dórí ni mò ń béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí ń ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó bá gbogbo májẹ̀mú jẹ́ ni. Nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí ń ṣẹ̀jẹ̀ tí kò nábàwọ́n, tí kò lábùlà, tí kì í bàjẹ́ láéláé ni. Nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí ń ṣẹ̀jẹ̀ ìrúbọ àti ètùtù, ìjẹ́ pé kò tún sí ìrúbọ àti ètùtù mìíràn mọ́ tó tún lè wúlò mọ́ lẹ́yìn rẹ̀. Ó bàbá, ìrìbọmi ìwẹ̀nùmọ́ òdodo àmọ́ ṣe fún mi nínú rẹ̀ ní gbogbo ọ̀nà. Ọ̀yá ayé mi kọ́ bọ́ jẹ́ mímọ́ ju bó ṣe jẹ́ mímọ́ lọ. Ní gbogbo ọ̀nà ayé mi àìkó sì mọ jẹ́ ohun àmúyangàn, ìdùnnú, ayọ̀ àti ohun èyí tí ọlọ́mọ fún tó mọ̀ fọ́ sọ ẹ̀ lórí láti mọ iye orúkọ ológo, láti mọ fakọyọ nígbà gbogbo. Ní gbogbo ọjọ́ ayé mi sẹ́ bàbá ọbẹ̀ ẹ̀bí mímọ́ sẹ́ àìnípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún ní òrùlé ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Gbogbo tí í ṣe àwọn ẹ̀sùn, àwọn àkọsílẹ̀ bíbá dá gbogbo ní tẹ́nikẹ́ni rẹ̀ bọ́kọ àbí tí mo tó lẹ́ nípa tèmi ni láti mọ fi dá mi lẹ́bi, láti mọ fi dá mi lẹ́bi, láti mọ fi ṣe mí níbi ni. Olúwa kó di píparí, àti ẹni tí ń bẹ lọ́wọ́ ẹ̀, àti ẹni tá a bẹ lọ́wọ́ ẹ̀, àti pẹ́pẹ́ àti gbogbo agbára pátá kí wọ́n kún bẹ̀rẹ̀ sí di píparí pátá láì kù síbi kankan. Bẹ́ẹ̀ ni àìnípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún ní òrùlé inú ẹ̀jẹ̀ Jésù Kristi ni ní gbogbo ọ̀nà. Àní Sátánì ni o, àríkèrèkèrè ni o, àti gbogbo agbára àti ìgbẹ́kẹ̀lé wọn gbogbo, àti àwọn ẹni búburú gbogbo pátá, ọ̀yà kí wọ́n dohun àtẹ̀pá, kí wọ́n jẹ́ ní gbèkùn, kí wọ́n jẹ́ ní àrí ẹni àfúnpa láì àti lálẹ́. Àǹfààní àti lè rí tèmi rò àti gbogbo òsì tèmi rò kọ́mọ̀ ṣe ṣe fẹ́lẹ́ kí wọ́n sọ pé àwọn lè ṣe kíni o, àwọn ò lè kan, àwọn lè dọ́dọ̀ mi láti ṣe mi àbí àwọn lè gbégbé iṣẹ́ ibì kan nípa tèmi mọ́. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Olúwa tìpá tìkúkù mọ wádìí ayé mi, kò sì mọ rídìí ayé mi. Gbogbo ohun tí ó bá ti fògo fún Ọlọ́run rẹ̀, gbogbo tí èṣe ìfẹ́ Ọlọ́run nínú ayé mi, tí gbogbo tí gbogbo ó yá kó di fàtúdànù, tí gbogbo tí gbogbo ó yá kó di fífọ́ dànù kó di ayé mi láì kò sí kó sì jẹ́ dúró pátá ọkọ̀ tó padà padà sún ayé mi mọ́. Ayé mi kó di mọ́ pátá fògo àti nínú rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi kí n jẹ́ ìmọ́lẹ̀.
Àti iyọ̀ tó dára, tó lágbára, tí kò lè bàjẹ́, tí ò lè kú, tí ò lè dòbú láéláé, àní fún ògo àti ìlógo rẹ láì àti láì nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àì nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwùjọ, agbègbè, agboolé, ilé, ìdílé, àbí ẹbí, àbí orílẹ̀-èdè gbogbo onígun mẹ́rin àgbáyé ayé tó bẹ̀ àìtẹ́ mọ́ àti tó bẹ̀ yẹ pé ògo àti yóò mọ̀ jẹ́ tirẹ̀ nípa tí gbogbo ayé sì mọ̀ mìtìtì fún orin ògo rẹ àti orílẹ̀ tí mo lè dé àti ibi tí lè dé ní orúkọ ti Jésù Kristi. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni ju tàtí Olúwa túbọ̀ mú dá mi láre ju bó dá mi láre lọ, àìjẹ́ kí mẹ́rin dàgbà bó ṣe dára gbọ́, àìkí tó mọ̀tẹ̀ dára bó ṣe dára níwájú ènìyàn gbogbo àti inú gbogbo tí wọ́n bá ṣe pátá tí gbogbo agbára tó fi jọ lọ́rùn ni nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó rí inú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ o, àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àtọ̀nà rere àti ti ènìyàn gbogbo kí tó wá mọ́ rí gbà ju bó ṣe rí gbà lọ nínú ògo tó ga jọ kébì tó wá mọ̀ fún ẹ̀rí ayọ̀ mi kó tó wá lógo tí ọ̀lẹ́gbẹ́ tó lógo ọjà tí wá lọ. Bẹ́ẹ̀ ni àní ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso gbogbo rí ní ọ̀tún ní ọ̀tún kí mo yọ tún pẹ̀lú ògo tuntun pẹ̀lú gbogbo agbára tó fi ń jọ lọ́rùn ni. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé ò, mo béèrè fún ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ni àìrírò ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, àní ẹ̀jẹ̀ iyebíye tí ìṣẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ tí kò ní àbùlà, tí kò ní àkàwé, tí kò ní àbùjọ, ẹ̀jẹ̀ tí kì í bàjẹ́ láìsí láíláí ni, ẹ̀jẹ̀ tí ìṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó bá gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́ ni, àní ẹ̀jẹ̀ iyebíye ni tí ẹ̀jẹ̀ mímọ́ ìrúbọ àti ètùtù tí kò tún sí ìrúbọ àti ètùtù mẹ́lẹ́yìn rẹ̀ ni. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀yà ṣe fún tiwa agbára tó fi jọ lọ́rùn. Ayé mi kò jẹ́ mọ́ pátá tí gbogbo agbára tó fi jọ lọ́rùn ni. Àní ayé mi kò jẹ́ mọ́ pátá gbogbo agbára tó fi jọ lọ́rùn. Àní gbogbo ọjọ́ ayé mi kí n mọ jó wà múyangàn wùdùnú ohun àwòkọ́ṣe rere fún ògo àti ìyìnlógo rẹ tí wọ́n lọ́mọ fi yangàn nígbà gbogbo. Àní gbogbo ọjọ́ ayé mi ní orúkọ Jésù kí n mọ jó wà múyangàn wùdùnú àwọn ohun fakọyọ àní fún Ọlọ́run nígbà gbogbo ní orúkọ Jésù Kristi. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Bàbá, àní gbogbo àwọn ẹ̀sùn, gbogbo àwọn àkọsílẹ̀, gbogbo ohun ẹ̀sìn gbogbo tó ìdánimọ̀ kójọ àìnípa tèmi, àì láti mọ fi dá mi, láti mọ fi jà mí lógun, láti mọ fi fẹ̀sùn mi kàn, láti mọ fi dá mi lẹ́bi ènìyàn, àti ẹni tí ń bẹ lọ́wọ́ ní àṣẹ tá a bẹ̀ lọ́wọ́ àti gbogbo agbára àti pẹ́pẹ́ àti sọ gbogbo ẹ̀kún òjì pé parí ní orúkọ Jésù Kristi. Àní àti tí ń bẹ lọ́wọ́ àti ẹni tá a bẹ̀ lọ́wọ́ àti tí gbogbo agbára àti pẹ́pẹ́ àti sọ gbogbo ẹ̀kún òjì parí ní orúkọ ti Jésù Kristi. Nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Àti Sátánì àtàríkèrèkèrè àti gbogbo agbára àti ìjọba rẹ̀ àti gbogbo ìgbọ̀n gbogbo pátá gbogbo àti àwọn ẹni bí wà gbogbo pátá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ̀yà gbogbo àríkíwò jọ ohun àtẹ̀pa láì àti láíláí, àríkíwò jọ ohun àfúnpa láì àti láíláí, àríkíwò jẹ́ ohun ìgbèkùn láì àti láíláí, àti ẹ̀dẹ́ wípé àǹfààní àti lè rí tèmi rò kọ́kọ́ wá àti àtúnṣe tèmi rò àríkọ́ mọ̀ ṣe ṣe fọdẹ́ kí wọ́n sọ pé àwọn lè gbé ìgbésẹ̀ kí ìgbésẹ̀ mi kankan nípa tèmi mọ́ yóò orúkọ tí Jésù Kristi. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó dé ìlú ẹ̀jẹ̀ Jésù Kristi, ayérayé bàbá, àìrí gbogbo gbà dóòrèdóòrè ìwọ̀n wádìí ayé mi kò sì mọ rí ayé mi ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ṣe wù kó rí. Àìrí orúkọ Jésù mo wádìí kò sì mọ rí ayé mi, gbogbo tí òfògo àti fún Ọlọ́run àìrí ayé mi, gbogbo tí wọ́n lòdì sí tọ́wọ́ lè wà ní ayé mi, àti gbogbo tó jóun tí ọ̀dàrà tó lè wà ní ayé mi, tí gbogbo yà mọ̀ fà tó dànù, àti gbogbo mọ̀ fọ̀ dànù kó ní ayé mi sẹ́ kó sì mọ̀ jẹ́ olùtọ́ wáta ayé mi kó sì mọ̀ jẹ́ mọ́ fún ògo àti ògo rẹ̀ ní gbogbo rẹ̀. Àìkémi kí mo jẹ́ mọ́ fún ògo àti ògo rẹ̀, àìní gbogbo rẹ̀, àìkí mo jẹ́ ohun àmúyangàn fún Ọlọ́run gbogbo ẹjẹ́ mi ní gbogbo ọjọ́ àìmí kí mo jẹ́ ìmọ́lẹ̀ àti ìyọ̀rẹ́ tó lógo tó kàwé tó dẹ̀gbẹ́ tó dẹ̀dẹ̀ tó dákàwé èyí tó làbíjọ èyí tí kò lè kú lálẹ́, èyí tí kò lè já lálẹ́, èyí tí kò lè bàjẹ́ lálẹ́, tí kò lè tọ́ bọ̀ lálẹ́, àyè tí kò lè dòbí lálẹ́, àì fún ògo àti ògo rẹ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àti nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ìdílé, àwùjọ, agbègbè, ìjọ àti orílẹ̀-èdè gbogbo pápá àdìgún mẹ́rin àgbẹ̀rẹ̀ ibi tẹ́sẹ̀ mi lè tẹ̀ àbí tẹ́sẹ̀ mi ò lè tẹ̀, èyí tí ògo yóò fi mọ̀ jẹ́ tìrẹ jẹ́ pé orí èèyàn, orí ògo àyè yóò fi mọ̀ jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ ìdílé àbí ọ̀pọ̀ orílẹ̀-èdè, ọ̀pọ̀lọpọ̀ ìjọ jáde láti mọ yin orúkọ ògo tí gbogbo ayé ó sì mọ mi tìtìtì àní fún ìyàṣẹ ògo rẹ sẹ́ ní orúkọ Jésù Kristi. Àìrígbà ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó dídò dídò Jésù Kristi. Ọlọ́run ayé àtúbọ̀ dá mi láì ju bó ṣe dá mi lọ, jẹ́ kí n mọ̀ dára ju bó ṣe rí gbà lọ, kí n mọ̀ jẹ́ ìdálẹ́ ju bó ṣe jẹ́ ìdáláre lọ ní gbogbo ọ̀nà níwájú ẹnikẹ́ni nínú gbogbo tó máa ṣe ní gbogbo tó wà, àìjẹ́ kí n mọ̀ ìdáláre gbà, àìkí mọ̀ jẹ́ ìdáláre àtúbọ̀ dá mi láì ju gbogbo àwọn tó fi jọ Ọlọ́run ni nínú ọ̀pọ̀lọpọ̀ àánú oore ọ̀fẹ́ rẹ̀ àìnípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó dídò ẹ̀jẹ̀ Jésù Kristi àìjẹ́ kí tó mọ̀ rí àánú oore ọ̀fẹ́, ojú rere, ìyọ́nú rẹ̀, àtìlẹ́yìn rẹ̀, àtìrànlọ́wọ́ rẹ̀, àtọ̀nà rere àti tènìyàn gbogbo àjú bó ṣe rí gbà lọ, àìkí tó mọ̀ rí gbà bó ṣe rí gbà lọ. Ògo ìyá kó tó jẹ́ bó jẹ́ sùn ayé mi, gbogbo kó tó mọ̀ jẹ́ bó jẹ́ sùn ayé mi, ẹ̀rí ayọ̀ mi kó tó wá lógo tó ga tó nígbà tó níwájú àti wá lọ, àìkí mi tó wá pọ̀ ní ẹ̀rí tó lógo tó ga tó nígbà tó níwájú àti wá lọ sí ẹ̀ ní gbogbo ọ̀nà, àní ní ọ̀tún ní ọ̀tún ní rere, àní kí mọ̀ yọ tuntun pẹ̀lú ògo tuntun, àní kí mọ̀ yọ tuntun pẹ̀lú ìgbéga tuntun, àní kí mọ̀ tuntun pẹ̀lú àṣeyọrí tuntun, kí gbogbo ògo yìí akótó àmọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀ sẹ́ ní ayé mi ní orúkọ Jésù. Bàbá, ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó rí lérò ní ẹ̀jẹ̀ àmọ́ ṣe tó wà bá tó fi jọ́ lọ, ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó rí lérò ní ẹ̀jẹ̀ àmọ́ ṣe tó wà bá tó fi jọ́ lọ, ògo yìí kó sì mọ̀ jẹ́ tirẹ̀ bọ́dá, àyẹ̀ rí mi kó tó àmọ̀ pọ̀ ju ti pọ̀ lọ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tòkè tí kò nẹ́gbẹ́ tí ò lódiwọ̀n, ó yá kọ́nù mi pátápátá. Mọ̀ jòlú ayé mi tí gbogbo agbára tó ga tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n tí kò sí rò tí kò sí wòtán tí ṣe tọ́lọ́run àti ti Jésù Kristi ni.
Kí tún wá jápa ju bó ṣe jápa, kí tó pọ̀ sí ní agbọ́dọ̀ bó ṣe pọ̀ lọ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà nínú àjọ gbogbo pátá. Ọ̀yá, àní gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ tó dúró tàbí tó ń kó rẹ̀, tó ń gbégbèsè wípé kí n mọ́ tayọ, kí n mọ́ rogolo, àbí tó ní kí n já wálẹ̀ ni, kí n bọ́ lọ́wọ́ pátápátá, agbára wọn kó dasọ́ kó dòfin lórí ayé mi. Ẹni idà mùjẹ̀mùjẹ̀ wúwo lójú méjì ni kó sá gbogbo wọn wẹ́wẹ́ láì sí àmì, láì kù síbi kankan. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àti kàtó tẹ̀mí mọ́ wà ní ọ̀yà kóòlù mi lódìdí, ẹ̀yà mọ̀ jù láyé mi lódìdí, ẹ̀yà kóòlù mi lódìdí, ẹ̀yà mọ̀ jù láyé mi lódìdí. Àìní mọ̀ jù pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò dọ̀mọ̀, tí kò dáka, tí kò dàbí jọ èyí tí agbára Ọlọ́run àti ti Jésù Kristi tí kò sí wòtán, tí kò sí ròyìn tán ni kí wàá tún jára ní ọ̀tún bó jẹ́ lónú Ọlọ́run rẹ̀, kí tó pọ̀ sí agbára ìbòsùn pọ̀ ní ọ̀tún ní àti wá ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo agbára yòówù kò wù kó lè jẹ́ ni, àní gbogbo ẹ̀mí ẹnikẹ́ni yòówù kò wù kó lè jẹ́ ni, àní tó dúró tó sọ pé àní kò sí ọ̀nà tí gbègbà èmi ò ní ta, èmi ò ní rógo lè, àní tó sọ pé àní òun fẹ́ já wálẹ̀ ní pọ́pátá ni, àní pé kébì kí n jẹ ní pọ́pátá ní orúkọ tí Jésù Kristi. Gbogbo yà àní kí n bọ́ lọ́wọ́ pátá, àní gbogbo agbára wọn, ìmọ̀ ètò yà kó dasún lórí ayé mi. Idà wúwo mímú olójú méjì ni, mùjẹmùjẹ ni, yà kọ́ bẹ̀ sa gbogbo wọn báyìí, akọ́ bẹ̀ sa gbogbo wọn báyìí, akọ́ bẹ̀ sa gbogbo wọn báyìí, kọ́ bẹ̀ sa gbogbo wọn báyìí, àní kọ́ bẹ̀ sa gbogbo wọn báyìí láì kù síbi, kọ́ bẹ̀ sa gbogbo wọn báyìí pátápátá. Àní ní orúkọ Jésù, yà kí n bọ́ lọ́wọ́ pátá, yà àní kébì kí n mọ tayọ, kí n mọ ga, kí n sì mọ rógolo ní gbogbo ọ̀nà. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run yà kó mi lójijì, yà mọ̀ tuntun wá bá àtòkè wa, kó mi lójijì, àmọ̀ tuntun wá bá àtòkè wa, àní kó mi lójijì, mọ̀ tuntun wá bá àtòkè wa, àní lọ́ọ̀sì kí tó wá jáwé gbogbo kí tó pọ̀ sára pa mo ti pọ̀ lápá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, kọ́nù mi lódìdí tí gbogbo agbára tí kò ṣe ròyìn, kọ́nù mi lódìdí, yá mọ̀ jò láì sinmi àti ní àṣàrẹ́ ní gbogbo ọ̀nà. Ọ̀yá, àní ní ọ̀tún kí tún wá jálágbára ju bó ti jálágbára ju àti wọn lọ, kí tó pọ̀ sí lágbára ju lágbára lọ, láti jẹ́ kí ni àní èyí tí láti bọ́ pátápátá lọ́wọ́ gbogbo tí ń ṣagbára, lọ́wọ́ gbogbo tí ń ṣe ẹnikẹ́ni tó sọ pé ẹ̀yin ò ní rógo láyé, mi ò ní ta láyé, lọ́wọ́ gbogbo agbára, lọ́wọ́ gbogbo ẹnikẹ́ni tó sọ pé kí ni àní òun ó já mi wálẹ̀, ẹ̀mí ò jẹ́ ilẹ̀ pátápátá ni. Idà mùjẹ̀mùjẹ̀ wúwo lójú méjì, ìyá kó bẹ̀ sí sa gbogbo wọn wẹ́wẹ́ láì kò síbi kankan. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àtùkọ̀ ya kúrò mi lódìdí, ya bọ̀ jù láyé mi lódìdí, àyè tí gbogbo agbára àtòtọ́ wà ní kàwé ya kúrò mi lódìdí, ya bọ̀ jù lódìdí, àyè kúrò mi lódìdí, ya bọ̀ jù lódìdí, ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì rẹ̀. Ya àní pátápátá ní gbogbo kí tó máa jára náà bó ṣe pọ̀, kí tó pọ̀ sí lágbára lọ, kí tó jára náà bó ṣe, kí tó pọ̀ sí lágbára bó ṣe pọ̀ lágbára lọ. Ya ní gbogbo ọ̀nà, ya àní gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni àní tí kò tí wọ́n sọ pé àní èmi àwọn ọjà mi wálẹ̀ ni, àbí èmi ò ní táyọ̀ mi rógò láyé ni. Ya àpẹẹrẹ àìkí wọn dẹ́lẹ̀ àgbà lórí ẹ̀mí àti àwọn àtẹgbọ́n wa kí wọ́n dẹ́lẹ̀ àgbà kí wọ́n kí ìmọ̀ àti kí wọ́n dẹ́lẹ̀ àgbà lórí ayé mi sẹ́. Ya àní pátápátá àní kí n bọ́ lọ́wọ́ wọn, pátápátá kí n bọ́ lọ́wọ́ wọn, pátápátá kí n bọ́ lọ́wọ́ wọn. Àní idà wúwo olójú méjì ni mùjẹ̀mùjẹ̀ lásìkò láti ọdún wọn ni. Ya kọ́ bẹ̀ sa gbogbo wọn báyìí, àkọ́ bẹ̀ sa gbogbo wọn báyìí, àkọ́ bẹ̀ sa gbogbo wọn báyìí. Agbára wọn, ìmọ̀ wọn, ètò àní kò dasọ́ pátá lórí ayé mi sẹ́, àní kò dasọ́ pátá lórí ayé mi. Idà wúwo olójú méjì mùjẹ̀mùjẹ̀ láti ọdún wọn, àkọ́ bẹ̀ sa gbogbo wọn báyìí, àkọ́ bẹ̀ sa gbogbo wọn báyìí, àkọ́sí ní orúkọ ti Jésù sẹ́. Iṣẹ́ pátá kọjá tèmi lórí ayé nìkọ̀ọ̀kan, iṣẹ́ pátá kọjá tèmi lórí ayé nìkọ̀ọ̀kan ní orúkọ Jésù. Iná ìmọ̀ Ọlọ́run àti gbogbo wọn àti akóni mi lódìdí, mọ̀ jù lódìdí, kóni mi lódìdí, àmọ̀ jù lódìdí, kóni mi lódìdí, mọ̀ jù lódìdí, kóni mi lódìdí, kí tó ajá kí tó pọ̀ sábà ìbò ṣùgbọ́n ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó tayọ gbogbo agbára tí ò lákàyè tó dàfẹ́ ẹ̀yà kónú mi kò sì mọ̀ jù lódìdí ní gbogbo ọ̀nà, kónú mi àní mọ̀ jù lódìdí ní ọ̀tún kí tún jágba kí tó pọ̀ sí ní agbára Ọlọ́run tó àti wọn lọ sẹ́yìn. Àyè nípa agbára àtùkà sí mẹ́tí agbára yàtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi ni ní ọ̀tún. Àní mò ń tẹnu mọ́, gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, gbogbo agbára yòówù kó wù kó jẹ́ tó sọ pé èmi ò ní tayọ, èmi ò ní rógò láyé, àti tó sọ pé òun fẹ́ wọ́n já mi wálẹ̀, èmi ò dẹni lẹ̀, èmi ò ní lé, èmi ọmọ yín lójú kan náà ni, èmi ò ní tẹ̀síwájú rere tó lógo jùlọ. Gbogbo wọn ọ̀yá, àní agbára wọn kó dòfo, kó dasán lórí ayé mi àti àwọn àtìlẹ́ àtọ̀nà wọn. Idà wúwo lójú méjì mùjẹ̀mùjẹ̀ ni, ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí sa gbogbo wọn wẹ́wẹ́ lákòósíbi kankan, kó sa gbogbo wọn pa pátápátá yẹ́nyẹ́ lákòósíbi kankan. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ rà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, Ní orúkọ ti Jésù Kristi, àní ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò dẹ̀gbẹ́, tí kò lórí wọn, tí kò dágbé, tí kò àfihàn àní gbogbo agbára tó wà ní káwọ́ sí tọ́lọ́run àlàyé ọ̀yà kóònù mi lòdì mọ̀jú lòdì, kóònù mi lòdì mọ̀jú lòdì, kóònù mi lòdì mọ̀jú lòdì, kóònù mi lòdì mọ̀jú lòdì pátápátá ní orúkọ Jésù Kristi. Kí tó jápa àti wà lọ Ọlọ́run àlẹ́ àìkí tó pọ̀ sí náà gbọ́dọ̀ àti wà lọ gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni yòówù kò jẹ́, gbogbo agbára, gbogbo ẹni yòówù kò jẹ́, àyè tó dúró, àyè tó gbégbèsè, àyè pé kí n bọ́ tàbí kí n bọ́rọ̀ kí n bọ́ ṣẹlẹ̀ lẹ́yìn, àyè tó gbégbèsè tó dúró, àyè tó sún gbogbo, àyè pé kébì kí n jáwé kí n tẹ̀lé, àyè tó rà, àyè tó sòfò tó jẹ gbèsè ni ọ̀yà pátá, àyè gbogbo pátá, àyè kí agbára wọn kó da sọ́dọ̀ mi, àyè pátá, àyè kí n bọ́ pátá lọ́wọ́ wọn, àyè pátá kí n bọ́ lọ́wọ́ pátá, àyè pátá, àyè kí gbogbo ìmọ̀ àti wọn kó da sọ́dọ̀ mi, àyè pátá kí n bọ́ lọ́wọ́ pátá lọ́wọ́ ní orúkọ Jésù. Idà wúwo mímú olójú méjì mú jẹ́ ni àkọ́bẹ̀ ìsa gbogbo wẹ́wẹ́ àti ilé àtúnṣe àti gbogbo àkọ́bẹ̀ ìsa wẹ́wẹ́ àti ilé àtúnṣe gbogbo àkọ́bẹ̀ ìsa wẹ́wẹ́ pátá àti ilé àtúnṣe gbogbo àkọ́bẹ̀ ìsa wẹ́wẹ́ pátá ní orúkọ ti Jésù Kristi. Àkọ́ idà wúwo mímú olójú méjì ni mùjẹ̀mùjẹ̀ láti ọ̀gá àtọ̀dọ̀ àkọ́bẹ̀ ìsa gbogbo wẹ́wẹ́ pátá, àìní ṣẹ́gbẹ́ akọ́jọ́ pátá lórí ayé wọn, ìṣẹ́gbẹ́ kọjá pátá lórí wọn, àìní ṣẹ́gbẹ́ kọjá tìbí pátá lórí ayé wọn ní orúkọ ti Jésù Kristi. Àìní gbogbo ọ̀rọ̀ ìdẹ́ ìmọ̀ kúnnù mi lòdì, ìdẹ́ ìmọ̀ kúnnù mi lòdì, àmọ̀jọ́ mi lòdì, àìkú mi lòdì, àmọ̀jọ́ mi àkítọ́ ajá kí tó pọ̀ náà gbàjọ́ àti wọn lọ, àìkítọ́ ajá náà kí tó pọ̀ náà gbàjọ́ àti wọn kógo ìkóṣì mọ̀jẹ́ bó ti jẹ́ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò dẹ̀gbẹ́, tí kò dójú tí kò nákàwé tí ń ṣe tọlọ́run àti ti Jésù Kristi. Àgbò agbára àyàtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi ni. Bẹ́ẹ̀ ni iná ẹ̀mí mímọ́ àtàgbára ó ń jònú ayé mi ní gbogbo ọ̀nà tí kò dẹ̀gbẹ́, tí kò dójú tí kò nákàwé, tí kò náfijọ́. Mo wá jálágbá nínú ọjọ́ àti wá lọ, mo sì tún pọ̀ sí ní agbára Ọlọ́run ní òkè àti wá lọ. Pátápátá mo bọ́ ní gbogbo ọ̀nà, mo bọ́ lábẹ́ àkóso àti mo bọ́ lọ́wọ́ gbogbo agbára, lọ́wọ́ gbogbo ẹnikẹ́ni tó sọ pé kí ni ebi ò ní rógò láyé, tó sọ pé ebi ò ní ṣe, ebi ò ní tayọ láyé, tó sọ pé àní òun ọjà mi wálẹ̀, òun ọ̀sọ́ mi jẹ́ ìnìyẹn pátápátá ni. Ó àní ìdá wúwo múmú olójú méjì ní tí ń ṣe ẹ̀dá mùjẹ̀mùjẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run wáyà. Ọbẹ̀ ọ̀sà gbogbo wọn wẹ́, ọbẹ̀ ìsà gbogbo wọn wẹ́wẹ́ lákòósíbi kankan, ọbẹ̀ ìsà gbogbo wọn wẹ́ lákòósíbi kankan láyé. Àní wọn ò tún náà fún láti lè gbére, láti lè dojú kọ mọ́ ní gbogbo ọ̀nà nínú ògo tó kọjá. Mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò ní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí tayọ ní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí ṣoríire ní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí rógòlò ní gbogbo ọ̀nà, mo dalábùkù fún lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ jẹ́ pé àdìsẹ́ ìròyìn kò tó àfojúbà. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ náà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tó ga tóbi tó lẹ́gbẹ̀ẹ́ tó lẹ́kàwé tí gbogbo agbára àti títa gbọ́ Ọlọ́run alààyè ni àyè tí gbogbo agbára ayé àtọ̀tọ̀ wà ní kàwọ́ Jésù Kristi ní orúkọ ti Jésù Kristi. Èyí dẹ́ màtàgbọ́ ó kún ayé mi, ó sì jó láì sí mẹ́sàn nígbà gbogbo ọ̀tún ní ojoojúmọ́. Àyè ní gbogbo agbára tí kò sí ròjà, tí kò sí wòtàn tí ṣe tọ́lọ́run àti Jésù Kristi ni ní ọ̀tún. Mo tún wá jágbá náà jà tí wọ́n lọ, mo tún pọ̀ sí nágbó jà tí wọ́n lọ, mo tún jágbá náà jà tí wọ́n lọ, mo tún pọ̀ sí nágbó jà tí wọ́n lọ ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Àní mo borí o, àní mo bọ́ lọ gbogbo tí ṣe agbára lọ gbogbo tí ṣe ẹnikẹ́ni àti sọ pé èmi ò ní rògùn láyé, èmi ò ní tayọ láyé, àti lọ gbogbo agbára lọ gbogbo ẹnikẹ́ni tó sọ pé kí ni àní òun ọjà mi wálẹ̀, èmi ọmọ jẹ gbèsè ni, èmi ò ní lákòjọ, èmi ò ní ṣeré, èmi ò ní gbóòrò rere ṣiṣẹ́, àní èmi ò ní tayọ ọ, àní wọ́n sọ mi jẹ ìnira pàpàtà ni mo bọ́ pátá lọ́wọ́ gbogbo wọn sẹ́, àní mo bọ́ pátá gbogbo, àní mo já ṣẹ́gun lórí gbogbo wọn sẹ́, àní mo tẹ́ gbogbo pátá. Ìdá wúwo mímu olójú méjì ni àní títí dá mùjẹ̀mùjẹ̀ látọ̀dọ̀ lọ́wọ́ rẹ̀ ọ̀sá ọ̀rẹ́ ìsà gbogbo wọn wáyé, ọ̀sá gbogbo wọn pátá, àní ọ̀bẹ̀ ìsà gbogbo wọn wẹ́, àní ọ̀sá gbogbo wọn pátá, àní ọ̀sá gbogbo wọn wẹ́, ọ̀bẹ̀ ìsà gbogbo wọn pátá ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Àní nínú ògo tó ga jùlọ, àní mo bẹ̀rẹ̀ sí ní fọ̀, àní nínú ògo tó ga tó tóbi tó lẹ̀ pé tó ní wa ìtúkò sóró ìtúkò, àní mo bẹ̀rẹ̀ sí ní fọ̀ ní gbogbo ọ̀rọ̀, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo ní gbogbo ọ̀rọ̀, mo bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo ní gbogbo, àní mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí tó ga tó lògo jùlọ, àní gbogbo ọ̀rọ̀ ìbùkún tí kò lè pé tó ga ọbẹ̀ sì jẹ́ tèmi sẹ́ ní gbogbo ọ̀rọ̀ gbogbo tí ṣe ìrere àyẹ̀kọ́ pátá, àní tó lògo tó ga tó tóbi ọbẹ̀ sì wá sí mi sẹ́ pẹ̀lú ògo tí kò ṣe tí kò ṣe wò tán ni. Àní gbogbo ọ̀nà oríire gbogbo pátápátá ó jùlọ fún mi láti mọ ní àní gbogbo ọ̀nà, àní gbogbo oore àìtáyé mi ní ọbẹ̀ sì tẹ̀mí lọ́wọ́ ní gbogbo ọ̀nà, gbogbo èròǹgbà mi ní ọbẹ̀ sì jẹ́ tèmi sẹ́ ní gbogbo ọ̀nà, àní mo bẹ̀ sí jẹ́ tó ní àní tó àìsípàdé àkọsà tó bẹ̀jẹ̀ pé àìkú sí àtiwá ògo sì jẹ́ tó pátá, àní mo jẹ́ tó kún fún ẹ̀rí àtòrógò tuntun lójoojúmọ́ láti máa gbé Ọlọ́run ga nípa àwọn àṣírí tó ga tó lògo jùlọ, nípa gbígbilẹ̀, nípa gbígbòòrò, nípa ìta ìrírí ògo tuntun lójoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi. Èyí dẹ̀ mọ́ okọ̀ ayé mi ní ojú ayé mi ní okọ̀ ayé mi ní ojú ní okọ̀ ayé mi ní ojoojúmọ́. Kò tún sí agbára kan, kò tún sí ẹni náà àti tó tún lè ṣe ìdíwọ́ àbí dàbí takò fún mi mọ́, àbí ìdíje ogun mi náà mọ́, àyè láti já mi wálẹ̀, àbí láti mọ dèmi lọ́wọ́, láti mọ dèmi lọ́nà, àyè láti mọ tayọ, láti mọ fọ, láti mọ gbilẹ̀ ní ògo. Ìdáwó olójú méje àní ó sa gbogbo wọn ẹ̀sùn tó máa sáwọn lọ títí àyè nígbà kan gbogbo àgbà tí máa ti ń dìde ògo sì jẹ́ tọ́ ló sì mọ jẹ́ tọ́ láyà tí láíláí ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí kò ní gbé, tí kò ní lòdì, tí ṣe tọ́lọ́run àti ti Jésù Kristi ni. Iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run ó ń jònú ayé mi, Ó sì ń pọ̀ sí ní agbára ọ̀tun lójoojúmọ́. Ìyá agbára tí kò sí owó tán, tí kò sí ròyìn tán ní gbogbo ọ̀nà. Àní mo wá tún wá jágbá àti wá lọ, mo tún pọ̀ sí ní agbára àti wá lọ. Èmi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run alààyè, mo di àpáta ìdìgbòlù, iná àtàjòrò ètí kọlù tí ń lọ lòló, tí ń jòrò tẹ́rùtẹ́rù. Ìjẹ́ pé èyíkéyìí tó bá kọlù mi, ohunkóhun abẹ́nikẹ́ni tó bá kọlù mi, ó di fífọ́ tútú, ó sì di lílọ̀ tútú. Tó túmọ̀ sí pé kí ni? Àní kò sí agbára náà, kò sí ẹni náà tó tún tó bẹ́ẹ̀ láti dá mi dúró, láti dì mí, láti mọ ṣe rere, láti mọ rógolo. Èyíkéyìí tó bá dán wò, bóyá ó di ìfọ́ tútú, ó di lọ̀lúlú, ó sì di jòrò tẹ́rùtẹ́rù fún mi lójú ọ̀nà kó bá da gbogbo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Mo kọ́ fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lákàrà tí ìrọ̀rùn tí ìlójúmọ̀ tí ń ṣagbára Ọlọ́run aláyè. Bẹ́ẹ̀ ni iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lákàrà tó lákàrà àti gbogbo agbára tó bẹ̀rẹ̀ káwọ́ Jésù Kristi ni ó kún ayé mi, ó sì jó láìsí mẹ́tẹ̀ tí gbogbo agbára tó ga jùlọ. Àyè ó kún ayé mi, ó sì jó láìsí mẹ́tẹ̀ tí gbogbo agbára tó ga tó lẹ́gbẹ́ tó lójúmọ̀ ní gbogbo ọ̀nà lórúkọ Jésù Kristi. Àyè nínú ẹ̀mí nínú Ọlọ́run aláyè, àyè Jésù Kristi ní ẹ̀mí nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run aláyè ni. Àyè mo di àpáta jìgbòlò, àyè mo di iná àtàjòdòdò, àyè mo di àpáta jìgbòlò, mo di iná àtàjòdòdò, àyè tí kọlù, àyè tí lọ̀lọ́lọ́, èyí tí jóru tó jẹ́ pé èyíkéyìí àbókò tó bá kọlù agbóni fọ̀tún tó wá ta ní gbogbo ọ̀nà àyè látàkó, àyè kò tún sí ìjọba àtàgbára àti gbẹ̀mí kankan, àyè tó tún tóbi láti ṣe ìdíwọ́ àbíjà àtàkùn fún mọ́, àyè láti mọ láti mọ sí láti mọ gbòhun láti mọ fọ̀ ní ògo, àyè bójú tó ga tó ń pọ̀ ní ògo, tó ń gbẹ tó ṣeré ní ògo ní gbogbo ọ̀nà, àyè tó pọ̀ ní ògo, gbogbo àyè àtijọba kíjọba àtàgbára yóò kó tó bá ṣe yẹn òun tún dìde àyè fún ògo àbí dìde tako mìíràn, àyè láti já mi wálẹ̀ àbí láti mú láti mọ̀ sí fà ìgbà kí mo fọ̀ ní ògo ni, ó di kọlù, ó di lọ́lọ́lọ́, ó sì di òtòrò fún pátá ní orúkọ Jésù. Àní ó di kọlù, ó di lọ́lọ́, ó di jòrò fún pátá fún ní orúkọ Jésù. Ìdá wúwo gbogbo olójú méje àní ọbẹ̀ ìsà gbogbo pátá ní orúkọ Jésù. Àní ọbẹ̀ ìsà gbogbo pátá ní orúkọ Jésù. Ìdá àbùjẹ wúwo olójú méje àní láti dán àní ọbẹ̀ ìsà gbogbo pátá ní orúkọ Jésù. Ní ẹ̀mí mímọ́ lọ, àní mo pọ̀ sí náà, mo jẹ́ àpáta sọ̀rọ̀ àní ẹ̀mí ní Jésù, ní Jésù, Jésù ní Ọlọ́run alààyè, mo jẹ́ àpáta jìgbòlù, iná àtàjọdọ̀, ètí ń kọlù, ètí ń lọ̀lọ́lọ́, ètí ń jòrò tẹ́rù tẹ́rù rẹ̀, èyí jẹ́ pé àní ẹnikẹ́ni àgbàgbà kẹ́bà yòókù tó bá dìde, àní ogun àbí dìde ìjọ tẹ̀mí agbára yòókù àbí ẹnikẹ́ni yòókù, àní ó bẹ̀rẹ̀ sí di kọlù, ó bẹ̀rẹ̀ sí di lọ̀lọ́, ó bẹ̀rẹ̀ sí di jòrò tẹ́rù fún mi pátá ní àìkú síbi kankan. Ògo sì jẹ́ tán láì, ó sì mọ jẹ́ tán láì tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí kò ṣe ròyìn tán, tí kò ṣe wò tán, látòkè látòrí tẹ̀mí mímọ́ wá. Èmi nínú Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di ẹ̀rù tó ń gbé ẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Ó rí Daniel, ó di ẹ̀rù ńlá fún gbogbo ènìyàn. Ẹni tá a jù sínú ihò kìnìún tí kìnìún ò sì ṣe ní kankan. Kìnìún tí wọ́n ti fi ebi pa láàmú iye oṣù nítorí Daniel. Kìnìún náà wà rí kankan fi ṣe. Àwọn tí wọ́n á gbógun ti Daniel yẹn, tí wọ́n lọ fẹ̀sùn kàn láti ṣe pé kó lè parun ni, nítorí kó má bàa sí rógolo, àti àwọn àtẹ̀yà àtàwọn ọmọ wọn, wọn ò tí ì dé sàlẹ̀ òkò táwọn kìnìún ti bẹ́ lù wọ́n, tí wọ́n ti han wọ́n, tí wọ́n ti fọ́ egun wọn tútù. Ó mú kí Daniel kó wá di ẹrù àti jìnnìjìnnì ńlá. Débi pé kíni ọba ní òun gbéga gidigidi, ẹnì kó tún gbọdọ̀ sọ́lọ́mọ bí kò sí pé Ọlọ́run Daniel. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò lè, tí kò náà pè, tí kò láfijọ́. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára yàtọ̀ tó wà ní ìkáwọ́ Jésù Kristi ni. Iná ẹ̀mí àtàgbára yìí ó ń jònú ayé mi láìsí mẹ́ta ṣẹlẹ̀ ní ọ̀tún. Mo tún jẹ́ agbára àti mo tún pọ̀ sínú agbára àti wà nínú ayé mi ṣe ní gbogbo ọ̀nà. Mo di ẹrù tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó jí jìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi nípa gbígbénu Jésù Kristi. Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di ẹrù tó ń gbẹ̀rù gbogbo mi, mo di jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Èmi ò tún ṣe yọlọ àbí nílẹ̀ àbí jìnnà wà àbí takò àbí láti mọ ní lára mọ́ṣẹ́. Gbogbo agbára, gbogbo ẹ̀mí, àní ẹnikẹ́ni yòówù kó wù tó tún dìde àti tó tún kó tún fẹ́ dìde láti mọ jẹ́ ìnira àbí jù àbí jọ fún àbí ẹ̀takò fún mi, àbí láti mọ ní ayé mi, láti mọ gbógun sí ayé mi, ó di ohun ègbé, àní idà wúwo múmú olójú méjì mujẹmujẹ ni ọbẹ̀ sísá gbogbo wọn pátá láì sí àánú kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò lẹ́gbẹ́, tí kò náà tó nàbíjọ tí àti gbogbo agbára tó wà ní káwọ́ Jésù Kristi ní orúkọ ti Jésù Kristi. Àní mo kún fún iná ìmọ̀tàgbà iná ìmọ̀ ó ń jòlú ayé mi tó ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára tí ó tóbi jọ tó nàkàrà tó nàbíjọ tí kò sí wòtàn tí kò sí ròyìn ni ní orúkọ ti Jésù Kristi. Mo já agbára tó padà jà tó wa lọ, mo tún pọ̀ sí agbára jà tó wa lọ, àní mo já agbára jà tó wa lọ, mo tún pọ̀ sí agbára jà tó wa lọ ní orúkọ ti Jésù Kristi. Àní èmi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni mo wá di ẹ̀rù èyí tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì èyí tó ń Gbé jìnnìjìnnì gbogbo mi, mo di ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi, mo di jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì ni. Àìnígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, kò tún sí agbára bí ìjọba jẹ́ mi kàbí ẹnikẹ́ni kan àti tó bẹ̀ láti mọ yọmi, láti mi ní, láti mọ gbógun tì, láti mọ dábì, láti mọ fàkómi sọ̀rọ̀, láti mọ díẹ̀ ṣe ìdúrà mi fún, láti mọ ṣe rere àbí láti pọ̀ kọ́ ọjà mi wálẹ̀ mọ́. Èkéyìí tó bá dọ̀wọ́ tó bá fa àwọn báyìí, idà wúwo múmú olójú méje, idà mùjẹmùjẹ ni ọbẹ̀ sì sa gbogbo wọn pápátá, àdọ́bẹ̀ sì sa wọn pápátá, ọbẹ̀ sì sa wọn pápátá. Àrí kò tún ṣe ẹnikẹ́ni àbí agbára kan àti tó bẹ̀ láti mọ yọmi, láti rìn, àbí láti mọ jèmi lọ́wọ́, láti mọ jèmi lọ́wọ́, láti mọ tako mi, láti mọ ṣe rere, láti mọ ga, láti mọ tayọ, láti mọ àlùyọsẹ̀ àbí yọsẹ̀ mi, àbí tèmi àtọ̀rẹ́ ẹnu, àbí láti mọ sọ pé kí n mọ̀ ṣiṣẹ́ rere, àbí láti mọ mi já wálẹ̀, láti mọ mi wálẹ̀ ni. Ìkéyìí tó bá dàn tó bá fa hàn sẹ́ àyìn láti mọ sọ pé òun fẹ́ mọ iṣẹ́ ìjọba àbí tàn fún un lẹ́ẹ̀kejì. Ọ̀yá, idà wúwo múmu olójú méjì ni, idà mùjẹ̀mùjẹ̀ láti ọ̀dọ̀ àní ọbẹ̀ sísá gbogbo wọn pátá, àbẹ̀ sísá gbogbo wọn pátá. Ẹni yòówù kò jẹ́ agbára yòówù kò jẹ́, àní ọbẹ̀ sísá gbogbo wọn pátá, ọbẹ̀ sísá gbogbo wọn wẹ́wẹ́. Àní orúkọ lákòóso ibi kankan, gbogbo ẹ̀sìn panu àti ilé àtúntò àti gbogbo wọn pátá ní orúkọ Jésù Kristi. Àní gbogbo náà mo jẹ́ tó tayọ, àní mo jẹ́ tó ṣe rere, àní mo jẹ́ tó ta, mo jẹ́ tó ṣe ní orúkọ Jésù. Láì múra kan ní ìtọ́ pé àní nínú Ọlọ́run mo di ẹrù, àní mo di jìnnìjìnnì ètò ń gbẹ̀rù gbogbo àti jìnnìjìnnì nígbà tí gbogbo kò yìí sì jẹ́ sọ̀rọ̀ pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí kò ṣe ròyìn, tí kò lẹ́gbẹ́, tí kò nákàwé, tí kò náfijọ, tí gbogbo agbára yàtọ̀ tó wà níkàáwọ́ Jésù Kristi ni. Iná ẹ̀mí àtàgbára ó ń jònú ayé mi ní gbogbo ọ̀nà. Mo jẹ́ ní títayọ. Gbogbo tí ń ṣe ògo mi, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ padà. Gbogbo tí ń ṣe ògo mi, mo bẹ̀rẹ̀ sí ní gbogbo ẹgbà. Gbogbo tí ń ṣe ohun rere tá a ti jí lọ, tá a ti kó lọ ní ayé lọ tó ti pé, tá a ti gbèsè lójú ti pé ní gbogbo pátá tẹ́lẹ̀ tẹ́lẹ̀, gbogbo ó bẹ̀rẹ̀ sí wọlé padà fún mi. Gbogbo tí ń ṣe ògo tó yẹ káwọn ọ̀ràn ìṣàtúnyẹ kí wọ́n lò nínú ìran mi tí wọn ò rí lò tí ń sara àwọn ogún mi ni, gbogbo ẹ̀ ó di dá padà fún mi tẹ́lẹ̀ tó gbogbo ẹ̀ sì bẹ̀rẹ̀ sí jílò fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára láì múra kan dání. Gbogbo agbára àti ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ tó bá sọ pé òun ò ní gbà, òun ò ní jẹ́wọ́ pé àníṣe kò sí bó ṣe fẹ́ ṣe ìnírógo yẹn lò, idà wúwo múmú olójú méjì mujẹmujẹ ni ọbẹ̀ sísá gbogbo wọn pápátá níbi tí wọ́n gbé ń gbèrò àbí tí wọ́n gbé fẹ́ mọ́ gbèrò ẹ̀ ní gbogbo ọ̀nà nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run alààyè ni. Àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ogun yẹn lò nínú aláìmúni àkànní, mo bẹ̀rẹ̀ sí rí wọn lò, èyí tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè. Àní gbogbo ọ̀nà mo sì bẹ̀rẹ̀ sí tayọ. Àdúrà dáadáa ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì ni. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run àti tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó náà tó náà fi tó lójú wọn. Àní iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo atọ́ka tóbi tó lẹ́gbẹ́ tó náà àti akọ́ tó náà kàwé tó náà fi tó lójú wọn ni, tí gbogbo agbára àti àti tẹ̀mí wà ní, àti gbogbo agbára àti ọbẹ̀ ní káwọn àní ó ń jọ̀nù ayé mi ní àṣẹ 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 ọ̀nà pátá. Àní mo wá járagbá ní ọjà tí wọn lọ, mo tún pọ̀ sí náà gbọ́dọ̀ àti wọn lọ, mo járagbá ní ọjà tí wọn lọ, mo tún pọ̀ sí náà gbọ́dọ̀ àti wọn lọ ní gbogbo ọ̀nà. Àní ní gbogbo ọ̀nà, àní ní orúkọ Jésù Kristi, gbogbo tí ṣògo mi, àní òdìdí dá padà fún mi ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣògo òdì gbígbà padà fún mi pátá. Gbogbo tí ṣògo ọbẹ̀ ìṣẹ́mi lọ pátá. Gbogbo tí ṣe àwọn oríire ayọ̀ tá a ti jí lọ láyé mi tó ti pẹ́ ni, èyí tá a ti kó lọ láyé mi tó ti pẹ́ ni, èyí tá a ti gbẹ́sẹ̀ lé ní orúkọ Jésù, ó di dá padà fún mi tẹ̀lé tẹ̀lé ní orúkọ Jésù. Gbogbo tí ṣògo àwọn ará àgbà nínú ọ̀rọ̀ mi tó yẹ kí wọ́n lò tí wọ́n lò tí sára àwọn ogún mi ni, gbogbo ẹ̀ àní ó di dá padà fún mi ní orúkọ Jésù Kristi. Gbogbo wọn gbà padà tẹ̀lé tẹ̀lé ní orúkọ Jésù Kristi. Nínú ayọ̀, àlàáfíà àtẹ̀mígbà ìtura, gbogbo ọbẹ̀ sì dúró fún mi láì múni àkàkọ́ dání. Gbogbo agbára àní gbogbo ẹ̀mí, gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni yóò kò yàtọ̀ pé àní kò sí tọ́jọ́ òun ò ní gbọ́, òun ò ní gbà ní, idà wúwo múmu mùjẹ̀mùjẹ̀ Ọlọ́run alààyè ni. Àní ọbẹ̀ sísá gbogbo wọn wẹ́, ọbẹ̀ sísá gbogbo wọn wẹ́, ẹni yòówù kó wù kọjá, àní ọbẹ̀ sísá gbogbo wọn wẹ́, idà wúwo múmu mùjẹ̀mùjẹ̀ Ọlọ́run, àní ọbẹ̀ sísá gbogbo wọn wẹ́. Ẹnikẹ́ni tó sọ pé òun tó fẹ́ dìde ògo mìíràn ni, àní lórí ọ̀rọ̀ ògo ayé mi pé kọ́mọ̀sì tẹ̀mí lọ, kọ́mọ̀sì dílò mi, kọ́mọ̀sì dígbà pátá, àbí òun tó fẹ́ gbẹ́sẹ̀ ní orúkọ Jésù Kristi, idà wúwo múmu mùjẹ̀mùjẹ̀ Ọlọ́run rẹ̀, àní ọbẹ̀ sísá wọn wẹ́, ọbẹ̀ sísá agbára yòówù kó wù kọjá, ẹni yòówù kó ọbẹ̀ sísá wọn wẹ́, bí kí yòówù kó wọn lè wà. Àní gbogbo ọ̀nà, àní àwọn ògo wọ̀nyí mo bẹ̀rẹ̀ sí ní wọn lò nínú ayọ̀, nínú àlàáfíà, nínú ẹ̀mí gígùn, pẹ̀lú ìtura, pẹ̀lú ayọ̀ àtàlàáfíà àti ìgbà ìtura pẹ̀lú àtìlẹ́yìn. Àní mo bẹ̀rẹ̀ sí ní gbogbo àwọn ogun yẹn lò. Àní gbogbo àwọn ogun mi ọbẹ̀ tẹ̀mí lọ, àní mo gbogbo padà, ọbẹ̀ tẹ̀mí lọ tètè tè mọ́tà àwọn ọ̀rọ̀ ìsọ̀rọ̀ kí wọ́n lè tún wò tí àwọn ogun gbogbo tẹ́lẹ̀ mo gba gbogbo ẹ̀ padà. Àní mo bẹ̀rẹ̀ sí ní gbogbo wọn lò nínú àlàáfíà títayọ, àní mo bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo tí kò lẹ́gbẹ́ tó lè jọ gíga, àní mo bẹ̀rẹ̀ sí ga sí ní ògo tó ga tó lè gbé tiwọn, àní lékè mo bẹ̀rẹ̀ sí pọ̀ sí ní ògo nípa títayọ ní gbogbo ìjọ ní orúkọ Jésù. Ògo ìyẹn láti jẹ́ tọ́lọ́ ní gbogbo náà wà àtògbó tí ń bu ẹ̀sùn láyé mi àti wọn lọ. Ògo ní fún àlùkò bàbá ọ̀nà mímọ́. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run tí kò ṣe é ròyìn. Mo kún fún iná ẹ̀mí Ọlọ́run tó kún fún gbogbo agbára ayé àtọ̀run tó wà níkàáwọ́ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè yìí nínú ayé mi, ó ń jò tí gbogbo agbára tí ń ṣagbára Ọlọ́run alààyè. Ó ń jò tí gbogbo agbára tí kò ní àkàwé, tí kò lẹ́gbẹ́, tí kò lójúmọ̀ ti ṣe ti Jésù Kristi ni. Èyí tó ta ìjọ tó ga jọ tó lẹ́gbẹ́ tó lójúmọ̀. Ìkórè ayọ̀, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo tó Tó fún ọ̀pọ̀lọpọ̀ ọlá, tó fún ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀, tó fún ọ̀pọ̀lọpọ̀ oore gbogbo pátá ní àìní tó àìṣẹ́kù, mo bẹ̀rẹ̀ sí ní rí wọn kó báyìí. Tó bẹ̀ jẹ́ pé àyè kò sí láti lè gbà wọ́n, àní mo bẹ̀rẹ̀ sí ní rí wọn kó báyìí ní gbogbo ọ̀nà. Débi pé kí ni, àní àmọye gbà àwọn ènìyàn náà máa mọye gbà nínú gbọ́n ẹ̀gbà, àní wọ́n bẹ̀rẹ̀ sí jàǹfààní ẹ̀ táyé tí wọ́n bẹ̀rẹ̀ sí gba ìpadà láti mọ èyí tí wọ́n sì ń yọ Ọlọ́run tí wọ́n sì kún fèrè lógo jùlọ. Ògo tójò rí tẹ́tí ọ̀gbọ́n tẹ́nu òrò rí, àní ọbẹ̀ sì di rírí, ọbẹ̀ sì di lò fún báyìí. Àní ògo tí wọ́n fà ìgbẹ́nikẹ́ni nínú ìran mi láti lò lọ́pọ̀lọpọ̀ ní gbogbo rẹ̀, bẹ́ẹ̀ sì rí àwọn ògo yẹn lò. Oore tí wọ́n fà ìgbẹ́nikẹ́ni nínú ìran mi láti mọ̀ ṣe, àní gbogbo ọ̀nà lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ sì gbá àwọn oore ṣe. Àwọn àṣírí tí wọ́n fà ìgbẹ́nikẹ́ni nínú ìran mi láti mọ̀ ṣe, àní gbogbo ọ̀nà lọ́pọ̀lọpọ̀ mi ṣiṣẹ́ àwọn àṣeyọrí rẹ̀. Ìgbéga gbogbo ọ̀rọ̀ bẹ́ẹ̀ sì jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Nígbà tí gbogbo ògo jẹ́ ti Ọlọ́run alààyè, gbogbo ẹnikẹ́ni, gbogbo agbára kágbára tó wá sọ pé òun á fẹ́ dìde ogun wípé kò sí tọ́jọ́ lè idà wúwo mùjẹ̀mùjẹ̀ Ọlọ́run alààyè, ọbẹ̀ sì sá gbogbo ẹwẹ́wẹ́ láì kò sí ibi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga tóbi tó lẹ́gbẹ́ tó lè wọ́n ti sa agbára Ọlọ́run alààyè àti gbogbo agbára yàtọ̀ tó bẹ̀ ní káwọ́ Jésù Kristi ni. Àní iná mi máa tagbára, ó ń jòdùn ayé mi ní àìsí mẹ́sẹ̀ ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni àní ó jòdùn ayé mi ti gbogbo agbára tó ga tóbi jùlọ. Àní ó jòdùn ayé ti gbogbo agbára yàtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi ní gbogbo orúkọ Jésù Kristi. Mo dára ní ọ̀jà tí wọ́n lọ, mo tún pọ̀ sínú agbára ọjà tí wọ́n lọ, àní mo tún jára agbára sí ní ọ̀tún ọjà tí wọ́n lọ, mo tún pọ̀ sínú agbára ọjà tí wọ́n lọ ní orúkọ Jésù Kristi. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo pátá ní orúkọ Jésù Kristi. Àní mo dẹni tó kórè ayọ̀ láì tó àìsọ́kadà kò sẹ́, ìkórè tó fọkọ̀ ògo, ìkórè tó fọkọ̀ ọlá, wúrà, fàdákà, ọrọ̀, oore, ìbùkún gbogbo láti tẹ̀ máa ní. Àní àní tó àìníṣẹ́kù, àìdẹ́kọ̀ tó bẹ̀jẹ̀ pé àyè kò sẹ́, mo bẹ̀rẹ̀ sí ní wọn kó báyìí. Àní mo bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, àní tó bẹ̀jẹ̀ pé àyè kò sí láti, àní mo bẹ̀rẹ̀ sí ní kórè ìkórè tó fọ́ gbogbo ìbùkún, ògo, wúrà, fàdákà, ọrọ̀, oore gbogbo ní gbogbo ọ̀nà tó bẹ̀jẹ̀ pé àní kò sọ oore kan, àní tó tóra fún láti mọ̀ ṣe mọ́, àní kò sọ oore kan tó fi hàn, àní nínú gbogbo, àní mo bẹ̀rẹ̀ sí àyè pé àní ògo tó jó òrìrì, ògo tó tí ọ̀gbọ́n, ògo tẹ́nu òrìrì, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn rò báyìí, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn báyìí. Gbogbo tí ń ṣe ògo èyí tí wọ́n fa ìgbẹ́nikẹ́ni láti mọ̀ òdodo mi lọ́pọ̀lọpọ̀, gbogbo àwọn ògo wọ̀nyí, ẹ̀ní bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn rò báyìí. Gbogbo rere tí wọ́n fa ìgbẹ́nikẹ́ni nínú mi láti mọ̀ ṣe, àní gbogbo ọ̀nà lọ́pọ̀lọpọ̀, àní mo bẹ̀rẹ̀ sí rí gbogbo àwọn oore ṣe. Gbogbo ìgbéga tí wọ́n fa ìgbẹ́nikẹ́ni láti mọ̀ ṣe ní lọ́pọ̀lọpọ̀, àní gbogbo àwọn ìgbéga yẹn mo bẹ̀rẹ̀ sí rí àwọn ìgbéga yẹn ṣe báyìí. Àní gbogbo àṣírí tí wọ́n fa ìgbẹ́nikẹ́ni nínú mi ní gbogbo ọ̀nà lọ́pọ̀lọpọ̀, àní gbogbo àwọn àṣírí, àní mo bẹ̀rẹ̀ sí ṣe báyìí. Ní orúkọ Jésù, ní gíga, àní mo bẹ̀rẹ̀ sí ní ga, ní sáyọ, àní mo bẹ̀rẹ̀ sí ayọ̀, ní ṣeré, àní mo bẹ̀rẹ̀ sí ní ṣeré, ní àní tó ṣe kó tó bẹ̀rẹ̀ sí láti gbà, àní ọ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn ènìyàn, àní nínú gba àwọn ènìyàn ní gbọ́n ẹgbẹ̀rẹ̀ ayé, àní mo bẹ̀rẹ̀ sí jàǹfààní nínú kórè mi àti ṣeré mi, ìjẹ́ pé ayé tí wọ́n náà sì ń gbà yí padà rere. Orin ọpẹ́, orin ìyìn, àìrí ológo tó kọjá, àní ó bẹ̀rẹ̀ sí kún ẹnu wọn, ìtí gbogbo ayé sì bí tìtìtì, àní fún ìyìn lógo àti ògo Ọlọ́run alààyè. Gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni yóò kò jẹ́, gbogbo ẹ̀mí yóò kò jẹ́, tó bá sọ pé àní kò sí tọ́jọ́, òun ò ní gbọ́, òun ò ní gbà yẹn, àní ó tún fẹ́ gbógun méjì jẹ ní láti pé kí ìkọ́ mọ̀ ṣiṣẹ́ ni. Ọjà pátá idà wúwo múmu olójú méjì ni, idà mujẹmujẹ ni, àní ó bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn pa, àní idà mujẹmujẹ wúwo olójú méjì látọ̀dọ̀, àní ó bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn pátá, ó bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn pátá, ẹni yòówù kò jẹ́, agbára yòówù kò jẹ́, ẹ̀mí yòówù kò jẹ́, àní ó bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn pátá ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà, àní kò rẹ̀ tó ga tó lọ, mo bẹ̀rẹ̀ sí rí wọn kó báyìí, àní lọ́pọ̀lọpọ̀ láì tó ṣe kó, àní mo bẹ̀rẹ̀ sí ní tayọ, àní mo bẹ̀rẹ̀ sí ní ògo, mo ṣe rere, ìtí ojú òrí tẹ́tí ọgbẹ́ tẹ́nu òrìrì ni, ìtí àyè ọ̀gbẹ́ni kẹ́ ìlú rẹ̀ láti mọ̀ ṣe lọ́pọ̀lọpọ̀ mo bẹ̀rẹ̀ sí rí ṣe, àmọye pa ni, àmọye gbà lọ́nà gbà mí ni, àní wọ́n ṣẹ̀bẹ̀ tí pàṣẹ tèmi náà, yẹn tó tayọ tó rógò tó sì ní èrè tó kún fún ògo àyè tó gbòdògbòdò láti mọ̀ yọ̀ lógo ní gbogbo ọ̀nà, àní mo pònú ẹ̀mí agbára àti lẹ́mìí mímọ́ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run agbanilágbàtàn, tẹ̀bí ò lọ gba Dáníẹ́lì nínú òkè náà, tí àwọn tí wọ́n gbógun tì nítorí kọ́ mọ́ bàṣẹ irú kan bàṣẹ àbí kò lè já wálẹ̀ ni, tí àwọn àti ilé àtẹ̀yà àtàwọn ọmọ wọn sì di ẹni jẹ fún kìnìún jẹ. Bàbá, ìwọ lèmi náà gbóhùn sókè sí, èmi ò nẹ́nìkan bí kò ṣe wọ̀. Gbà mí pátápátá láì kò síbi kankan, ju ìgbàgbọ́ mi, ju ẹ̀bẹ̀, ju mo sì mọ̀ àdúrà gbà lọ. Olúwa, gbà mí pátápátá kó lọ́wọ́ gbogbo agbára àti gbogbo ẹ̀mí, gbogbo ẹnikẹ́ni tó ń pè ní àní olùdíwọ́, olùdènà kan láti ṣe rere, láti tayọ, àbí tó sọ pé òun ní olùjániwálẹ̀ láti mú apá, láti bọ̀jẹ̀ gbèsè, láti mọ ìfà, láti kọ́ mọ́ tòmí lọ́wọ́ kí n mọ̀ ṣe lórí gbèsè, láti mọ̀ ṣe ìdíwọ́ dènà sí ògo àti ṣe rere rẹ, ìran rere tí wọ́n ti ní fún ayé mi ni. Tí gbogbo agbára tó fi ọmọ àtún apariwo wípé kí ni iná ẹ̀mí mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ, èyí tó gbéga ju gbogbo orúkọ rẹ, ẹ̀jẹ̀ Jésù lápapọ̀ ni, fi dì mí ní àmúre agbára ọ̀tun. Ní gbogbo ọ̀nà, fi dì mí ní àmúre agbára ọ̀tun pátápátá, fi dì mí ní àmúre ọ̀tun ní gbogbo ọ̀nà. Ọ̀yá, àní kí n mọ borí, kí n sì mọ lékèsà, kí n sì mọ tayọ. Gbogbo agbára àbí ìjọba àbí ìgbìmọ̀ yóò kó wù tó lè mọ sọ pé àní èmi ò ní rógo, lèmi ò ní ṣe, àbí òun ọmọ mi wálẹ̀ nígbà gbogbo láti nínú láti jẹ́ ní ilẹ̀. Bẹ́ẹ̀ ni kí gbogbo tí ẹnikẹ́ni yóò kó yẹ kí di ẹni tí idà wúwo mú mú jẹmújẹ ní kó bẹ̀ sí sá wẹ́wẹ́. Gbogbo àti èmi àti gbogbo ṣíṣe tèmi, Àwọn ẹni bí ẹni búburú ìjọba òkùnkùn gbogbo pátá, aláìdára ènìyàn gbogbo ní Sátánì àtàríkèrèkè, èrè àsáwọgbó, èrè àsáwọ̀gbẹ́, èrè àsásọ ẹ̀mí náà àsọ àsápánu, ọ̀yà kún bẹ̀ sí ní sábàì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ pé wọ́n yọ náà kan wọ́n sànà méje níta ní nígbà gbogbo tí kíbi tí a ti gbé gbúrò mi àbí tí a ti gbúrò kóhun kóhun ti ṣe tèmi sẹ́. Bẹ́ẹ̀ ni láì àti láíláí, àní àti èmi àti gbogbo ti tèmi kájí a kì í yọ lẹ́nu, a kì í nára, a kì í gbógun ti, a kì í délọ́, a kì í dènà láti ṣe rere. Àní láì àti láíláí àti èmi àti gbogbo ṣe tèmi sẹ́ ní orúkọ Jésù, ní ògo ní ìbùkún àmọ́ pọ̀ sínú ògo ká sì mọ́ta lójoojúmọ́. Àní ire gbogbo kọ́ bẹ̀ sí ẹ̀jẹ̀ kọ́ wa lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yà kí wá jẹ tí wọ́n mọ̀ kí kú oríire fún àṣeyọrí, kí jẹ tí wọ́n mọ̀ bá mi yọ̀, tí wọ́n bá mi yin orúkọ ológo ní gbogbo ọ̀nà wípé kíni mo ní ìgbéga tuntun, mo ní àṣeyọrí tuntun, mo bẹ̀rẹ̀ sí gbé oríire tuntun ṣe ní gbogbo ọ̀nà nípa àti tó ògo yín sì jẹ́ tìrẹ pátápátá. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Ọlọ́run àwọn ọmọ ogun, agbanilágbàtàn, ayé mi dọwọ́ rẹ, bàbá, gbà mí pátápátá ní orúkọ Jésù Kristi. Àní gbà mí pátápátá ní gbogbo ọ̀nà tí gbogbo tó fi jọ́ lọ tí wọ́n bá sọ̀rọ̀ nítorí ògo àti olówó àti ìjọ lóòótọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ ni àti pé ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé àti gbogbo ọ̀rọ̀ kan ni. Bàbá, àní gbà mí pátápátá ní orúkọ Jésù Kristi. Àní kúrò lọ́wọ́ gbogbo agbára yòówù kó wù kó jẹ́ tó ń pè ní agbára àti ẹ̀mí kó wù kó jẹ́ àti yòówù kó wù kó jẹ́ àní tó pè ní àní adánidúró sójú kan náà ni àfàkóòrè sọfẹ́ àbí ajániwálẹ̀ ni àbí adínlọ́wọ́ láti tà láti rógo lòdì ní orúkọ ti Jésù Kristi. Èyí tí mo ṣe kí bàbá, àní iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé àti gbogbo àti ẹ̀jẹ̀ Jésù lápapọ̀, yà fi dì mí ní àmúra agbára ọ̀tun. Olúwa fi dì mí ní àmúra agbára ọ̀tun. Ayé fi dì mí ní àmúra agbára ọ̀tun pátápátá. Àní orúkọ Jésù Kristi nínú ẹ̀ kí tún já àgbà tó yàgbà àti tó já ṣùgbọ́n alágbà tó jágbà àti tó já ṣùgbọ́n nínú rẹ̀ ṣe àìkẹ́ kí a mọ̀ bẹ̀rẹ̀ sí ní porí pápátá ju àti wá lọ. Àì gbogbo tí ń ṣe agbára àti gbogbo tí ń ṣe ẹ̀mí, gbogbo tí ń ṣe ẹni kẹ́yìn òkú tó parí ẹni bí ni kó wọ́n jẹ́ wọn àti pàtàkì àti pẹ̀lú àṣìṣe mi ní orúkọ Jésù Kristi. Títa yóò kẹ́mi kí n mọ tayọ, kí n mọ pọ̀ sí, kí n mọ gbilẹ̀ ṣe àní nínú ògo, àní oore gbogbo, oore gbogbo kó sì bẹ̀tẹ̀ mi láàmú àkàndá ní orúkọ Jésù Kristi. Àní láì àti láíláí gbogbo tí ń ṣe àwọn ẹ̀mí búburú ni, gbogbo tí ń ṣe àwọn èèyàn búburú ni, Sátánì àtàkiri gbogbo tán, èrè àsáwọgbó, èrè àsáwọ̀gbẹ́, èrè àsásọ ẹ̀mí nù, èrè àsásọ apá nù. Àì gẹ́gẹ́ bẹ́ẹ̀ pé wọ́n ìrọ́kọ̀ wọ́n ìsàdánà méje ni ọ̀yá àìkú bẹ̀ sí sáágbà gbogbo tó bá ti gbúrò mi àbí àti gbúrò kó nǹkan ṣe tèmi níbi yòókù wà nínú ìjà bìí nítòsí, àìkú bẹ̀ sí sáwọ́, kó bẹ̀ sí sáwọ̀gbẹ́, kó bẹ̀ sí sásọ ẹ̀mí nù, èrè àsásọ ẹ̀mí kó bẹ̀ sí sáwọgbó ní orúkọ Jésù Kristi. Àìláì àti láíláí àti èmi àti gbogbo ṣe tèmi ní orúkọ Jésù Kristi. Àní ní gbogbo rẹ̀ gbogbo tó fi jọ́ lọ́rùn yẹn, àníkájẹ́ àkìyọ lẹ́nu, àkìnára, àkìgbógunti, àkìdènàdè, àkìtakò, àkìṣerébí, àkìgbúròbí, àkìgbèròbí ṣe kóògùn ìkóṣù bẹ̀jẹ̀ bòjẹ́ ní orúkọ Jésù Kristi. Àìláì àti láíláí àti bí sí wo tèmi ní orúkọ Jésù, ẹnìkan ká bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo, ní ọlá, àìní ìbùkún, ní ìgbéga rẹ̀, àìní gbogbo gbà, àní àṣeyọrí kọ́, àṣeyọrí gbéga kọ́ bẹ̀ jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa. Àì kí jẹ́ tí gbogbo yọmọ kí kú oríire, kí jẹ́ tí gbogbo yọmọ yọ̀ fún, kí jẹ́ tí gbogbo yọmọ darapọ̀ láti mọ bá mi yin orúkọ, láti mọ gborúkọ, láti mọ fògo àti forúkọ rẹ láì àti láì nígbà gbogbo ní ọjọ́ gbogbo, fún àwọn àṣeyọrí tó lógo tó ga jùlọ, fún àwọn ìgbéga tó lógo tó ga jùlọ, fún àwọn oríire tó lógo tó ga jùlọ, àti ó bẹ̀ jẹ́ fún, àti fún gbogbo àwọn tí ń ṣe àwọn oríṣi tó lógo tó ga jùlọ, àìtẹ́ gbọ́ bẹ̀ jùlọ láti mọ, láti mọ ra, àti láti mọ gbé, láti mọ kójọ, àti fún iléeṣẹ́ tó ga tó lógo jùlọ, àti fún gbogbo àwọn oríire pátá tí ò lẹ́gbẹ́ tó lógo tó ga jùlọ tó lógo jùlọ. Ìtẹ́ pé àìrínú ògo tó ga jùlọ ṣe fún Jésù sí ògo tó wọn bàbá, àní orúkọ Jésù sí bàbá, dìmí ní àmúra pátápátá, dìmí ní àmúra tó pátápátá, dìmí ní àmúra agbára rẹ ní ọ̀tún pátá, ògo yìí kó sì mọ̀ jẹ́ tirẹ̀, òṣìṣẹ́ torí pé ìtìrẹ ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ire rẹ ni mo béèrè fún. Bàbá, súre sínú ayé mi. Sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Súre sínú ayé mi. Sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, gbogbo agbára yòówù kó wù kó jẹ́, tó ní èmi ò ní tayọ, èmi ò ní rógo láyé, tó sọ pé ọwọ́ já mi wálẹ̀, àní èmi ò jẹ nílẹ̀. Wọ́ ìwọ lọ máa gbọ́n tọ̀ wá, ìwọ tẹ́ pé ilẹ̀ lọ wà tí o sì dìde, agbára tó ní kọ́ ọmọ dìde ẹ̀ lọ́mọ tẹnumọ́, agbára wo ló ní èmi ò ní dìde tẹ́bi kémi ọmọ rógo lò láyé. Ọ̀yá àti ẹ̀mí àti ẹni yòókù jẹ́ idà mo mú wúwo lójú méjì Olódùmarè, ọ̀yá bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn wọlé ní gbogbo ọ̀nà. Ọ̀yá kí bẹ̀rẹ̀ sí rógo, kí bẹ̀rẹ̀ sí ṣe rere. Ìwọ tó ti wà lókè, agbára wo ni, ta ni ẹni náà àti ẹ̀mí wo ni tó ní òun fẹ́ já mi wálẹ̀, kí òun fẹ́ sọ mi jẹ nìlẹ́lẹ̀? Ọ̀yá idà wúwo lójú méjì mùjẹ̀mùjẹ̀ Ọlọ́run rẹ̀, ọ̀yá bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn wẹ́wẹ́ ní gbogbo ọ̀nà. Ọ̀yá kí mọ tayọ sí, kí mọ pọ̀ sí, kí tún mọ ga sí síwájú àti síwájú sí. Mo pé ó ti yé wa báyìí. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Àní agbára wo ni, ẹ̀mí wo ni tó ní kí n mọ́ tayọ, àbí tó ní kí n mọ́ rogo, kí n mọ́ ṣeré, àbí tó sọ pé òun fẹ́ já mi wálẹ̀ pàtàkì dé kí mo jẹ nìyẹn. Ọ̀yá ìdáwó olú ẹ̀bẹ̀ sá wẹ́wẹ́ àìláìsí àdó kankan ní gbogbo ọ̀nà. Ọ̀yá kí n mọ́ tayọ, kí n bẹ̀ sí rogo, kí n bẹ̀ ṣeré ayé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run ayé rẹ̀ bọ̀wọ̀ mọ́, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo àní súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní orúkọ tí Jésù Kristi. Àní agbára wo ni, ẹ̀mí wo ni, ìjọba ta ni ẹni náà àní tó sọ wípé kí ni òun ò ní gbà, òun ò ní gbọ́, àní kébì kí rógo láyé àbí kí tayọ láyé, àní tó sọ pé òun fẹ́ já mi wálẹ̀ kí dẹni lẹ́lẹ́, àní tí ń jẹ gbèsè, tí ń lé, tí ọba àti ń sàrùn, tí ń sọ́fà, tí ń ṣe, tí ń gbà ìjìjú nígbà gbogbo, tí ń gbà ìjákulẹ̀ nígbà gbogbo. Idà wúwo mímú olójú méjì ni tí ń ṣe dá mujẹmujẹ ni. Ó yá bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn pa, ó yá bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn pa, ó yá bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn pa, àyè bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn pa, dárúkọ ẹ̀ kò síbi kan ní orúkọ tí Jésù Kristi. Ní gbogbo ọ̀nà, ó yá àìtẹ́ yọ kébì kébì sí ayọ̀, ní gbogbo àìṣe kébì sí ní ṣe rere, àìní gbogbo kí gbogbo kébì sí rògolo, àìní gbogbo kébì sí láṣẹ rere, àìní gbogbo àìní kí mọ lẹ́kẹ̀sà, kí mọ gbòòrò sá, kí túmọ̀ tá àṣírí ojoojúmọ́, kí mọ pọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ìrere pátá, àdìkọ́ mọ jùlọ fún láti máa ṣì múṣẹ gbogbo rere gbogbo àyíjẹ́ mi ọkọ bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́kọ́ láì mú ìrọ̀kẹ́ dandan ní orúkọ Jésù. Ayé rẹ̀ bàbá súre sínú ayé mi, ní asọ̀rọ̀ àtàbà sínú ayé mi, Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, nítorí ògo àti Olúwa súre sínú agbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, ìwọ tó ní gbogbo ògo, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi nítorí ògo àti ìyìnlógo rẹ. Gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, ìfẹ́ mọ ẹni tí ń ṣe. Agbára yòówù kó wù kó jẹ́, ìyẹn ọkàn mi. Mọ́ gbàgbé o. Àwọn kan ní, ẹnìkan ni ó wà nídìí ọ̀rọ̀ yẹn. Agbára kan ni ó sì mọ́ lò láti máa fi gbógun yẹn. So ìdí tó fi jẹ́ pé kí ni méjèèjì lọ fún ọ̀rọ̀ pé ẹni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́, tó sọ wípé kí ni ti tèmi kọ́ ni láti rógùn, láti ṣeré, láti tayọ láyé. Tó sọ pé kí ni àní ti tèmi láti já wálẹ̀, láti jẹni lẹ́lẹ̀ kúrò nínú ògo wá sí lẹ́lẹ̀. Ah, orí burúkú ni o. Àwọn àjẹni tó ń pìtàn wípé lánàá nígbà kan mo rógo lórí láyé, kìí ṣe tèmi, kìí ṣe tirẹ̀. So fi ìtara gbàdúrà yẹn. Ọlọ́run súre sínú ayé mi, ẹ̀mí yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́, ẹni yòówù kó wù kó jẹ́, lọ́dọ̀ jàbí nítòsí ni, idà mùjẹ̀mùjẹ̀ wúwo méjì, ẹ̀yà bẹ̀rẹ̀ sí sá wọn wẹ́wẹ́ ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Títayọ kémi kí n mọ tayọ nínú ògo, gbígbòòrò kí n mọ gbòòrò nínú ògo, ṣíṣe kí n mọ ṣe nínú ògo, gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn rẹ̀, ilẹ̀kùn ẹ̀yà kó ṣí fún mi pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run ìrẹ, Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run àṣẹ ọ̀rọ̀, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi pátápátá àti gbogbo tó fi jọ́ Ọlọ́run ni, àti gbogbo agbára tó wà ní káwọ́ Jésù Kristi, súre sínú ayé, sọ̀rọ̀ agbára sínú ayé mi, àti gbogbo agbára yòówù kó wù kó jẹ́, ẹni yòówù kó wù kó jẹ́, ẹ̀mí yòówù kó wù kó jẹ́, tó sọ wípé àní kìí ṣe tèmi láti rógolo, kìí ṣe tèmi láti tayọ, láti mọ ṣe rere, ọ̀họ́, àní kìí ṣe tèmi láti mọ mú kí rere kó wá sí ìmúṣẹ, àní kìí ṣe tèmi láti mọ gbìlẹ̀ ṣe, láti mọ gbìlẹ̀, láti mọ gbòòrò ní orere ṣíṣe, àní tó pé àní tèmi láti sọ òun láti já mi wálẹ̀, àní tèmi kí n jẹ́ ní ẹ̀gẹ́, kí n jẹ́ ní ẹ̀gẹ́, kí n jẹ́ ní àbùkù pátápátá. Ya idà wúwo múmú olójú méjì ni, ya bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn wẹ́wẹ́. Àní idà wúwo olójú méjì ni, ya bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn wẹ́wẹ́. Idà mùjẹ̀mùjẹ̀ wúwo olójú méjì, ya bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn wẹ́wẹ́. Àní agbára yòówù kó wù kó jẹ́, ẹni yòówù kó wù kó jẹ́, ìjọba yòówù kó wù kó jẹ́, ẹ̀mí kẹ́mí yòówù kó jẹ́, idà wúwo múmú olójú méjì mùjẹ̀mùjẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run, ya bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn wẹ́wẹ́, ya bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn wẹ́wẹ́, lákòóso ya bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn wẹ́wẹ́ ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà, àní lábẹ́ àkóso bó ti wù kó rí sẹ́, àní gíga, àní kébì kébì sí ta kí sì mọ́ta nínú ògo tó ga tó lè pé tó lè tó dákàwé, àní gbogbo ẹ̀ ní gíga kí mọ́ta kí mọ́ gbẹ̀rẹ̀ kí mọ́ta kí ní ògo tó ga jùlọ, àní gbígbòrò àní kí mọ́ gbẹ̀rẹ̀ nínú àṣẹ ní oore gbogbo ẹ̀ṣá, gbogbo lẹ̀kọ̀ ògo, gbogbo lẹ̀kọ̀ gbéga, àní gbogbo àṣírí ya kó bẹ̀ sí ṣí fún mi, láì múra kan yá kí bẹ̀ sí ṣe rere, láì múra kan kí bẹ̀ sí pọ̀ ní ìbùkún, láì múra kan yá kí bẹ̀ sí tayọ, kí bẹ̀ sí ògo, kí bẹ̀ sí ilé kẹsà, àti kí bẹ̀ sí tó tayọ tó gbẹ̀rẹ̀ tó gbòòrò ṣe ní gbogbo ògo yìí kó sì mọ̀ jẹ́ pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, ìwọ Ọlọ́run yìí, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Nítorí pé lẹ́yìn rẹ kò sí alágbára kan, kò sí aláṣẹ kankan mọ́. Ó yá, ní gbogbo ọ̀nà sí, ẹni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́, tó sọ wípé kìí ṣe tèmi láti rógo, láti ṣe, láti tayọ láyé, tó sọ pé àní tèmi ní kí n di ẹni ilẹ̀ pátápátá, idà mùjẹ̀mùjẹ̀ wúwo lójú méjì ni. Ó yá, lọ bẹ̀ sí sá gbogbo wọn pa. Ẹni yòówù kó jẹ́, agbára yòówù kó jẹ́, ẹ̀mí yòówù kó jẹ́, lọ bẹ̀ sí sá gbogbo wọn pa. Idà mùjẹ̀mùjẹ̀ wúwo lójú méjì látọ̀dọ̀ yá, lọ bẹ̀ sá gbogbo wọn pa. Gbogbo ilẹ̀kùn oore, ilẹ̀kùn ó ṣí fún mi. Ìgbéga bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Àlùyọ kó bẹ̀ jẹ́ tèmi gbogbo ọ̀nà. Ní gbogbo ọ̀nà, àní ìrẹ́ pátá pẹ̀lú ògo tó ní ẹgbẹ́ tó nàkà kí ọkọ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì.
Ayérayé Ọlọ́run kìkì ògo kìkì ìwọ alágbára lẹ́yìn kò sára kan mọ́. Ó yá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, tí gbogbo tó fi jẹ́ ti gbogbo agbára tó wà ní káwọ́ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ẹ̀mí yòówù kò jẹ́, ẹni yòówù kò jẹ́, agbára yòówù kò jẹ́, àti sọ pé kèsì tèmi láti rógun, láti ṣe, láti tàbí láyọ̀, àti sọ pé tèmi láti jẹ́ ní lẹ́lẹ̀, àti láti jẹ́ ní ẹ̀gàn, àti láti ẹni tó jẹ gbèsè tó lé tó ọba tí wọ́n rà ní ọ̀yá ìdáwó mímú olójú méjì mú jẹ, ọ̀yá bẹ̀sà gbogbo wọn wẹ́, ọ̀yá bẹ̀sà gbogbo wọn wẹ́, àyè bẹ̀sà gbogbo wọn ní orúkọ Jésù Kristi. Ní tipátipú ní gbogbo lábẹ́ àkóso àìnílò ògo ọ̀yá kìtìmọ̀ fọ̀ ní gbogbo rẹ̀ ní tipátipú lábẹ́ àkóso àìkíbẹ̀ sí ní ṣe rere, àkíbẹ̀ sí gbóòrò rere ṣe, àkíbẹ̀ sí ní tayọ, àkíbẹ̀ sí ní àṣírí ayọ̀, àní ìrẹ́rẹ́ gbogbo pátá, ìrẹ́rẹ́ gbogbo pátá àkọ́bẹ̀ sí bá ṣe mú ṣe pẹ̀lú ògo tó kàtó rẹ̀ gbogbo àṣírí gbogbo tó kàtó rẹ̀ kọ́bẹ̀ jẹ́ tèmi gbogbo pátá. Ní àní oríire gbogbo àní àmúni àkọsá ní pẹ̀lú àtọ́kàtó àkọ́bẹ̀ tèmi lọ́wọ́, àní ní àìtó àìṣẹ́kọ̀ àdàkọ́sọ àkínbẹ̀ sí ní pọ̀ ní bùkún àti gbé àti oríire wa gbogbo ní gbogbo ọ̀nà àìkíntẹni tó ní ẹ̀yìn tó lògo tó ga jù tó sì mi gbogbo àgbáyé ṣe àìní gbogbo rẹ̀ àìkíntẹni tó pọ̀ ní ẹwà ògo àti bùkún àti gbogbo gbogbo dábẹ́ kó tí mo ti rí ògo yẹn kó sì mọ̀ jẹ́ bó ṣe tó lọ́rọ̀ ìyẹn ògo kó sì mọ̀ jẹ́ bó ṣe tó lọ́rọ̀. Ànígbà gbogbo ẹ̀kí mọ̀ pọ̀ ní èrè tó ga tó lògo jùlọ, nígbà gbogbo kí mọ̀ pọ̀ ní ìgbé àdìbùkún tó kọjá jùlọ, ògo kó sì mọ̀ jẹ́ tó bẹ́ẹ̀ ni orí kò yípa ògo sì jẹ́ tó pátá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ní májẹ̀mú ayọ̀ tó jólóòtọ́ àtòdodo sí gbogbo ọ̀rọ̀ rẹ̀, tó sì gbé ọ̀rọ̀ ga ju gbogbo orúkọ lọ, tí kì í pé ògo rẹ̀ pẹ̀lú ẹ̀kẹ́, tí kì í fi ìyẹn fi gbẹ, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Mo jẹ́ ẹni tó ń pọ̀, tó ń tayọ, tó ń lékè, tó ń ṣàṣeyọrí rẹ̀, tó lógo tó ga jùlọ. Gbogbo rẹ̀ pátá ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ lábẹ́ àkóso bó ti wù kó rí. Ní ànító àìsẹ́kọ̀ àní àkùnrin àṣìlẹ̀, mo pè sí pọ̀ ní ọrọ̀ àti ìbùkún èyí tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n. Àní ògo tẹ́nikẹ́ni orí ẹ̀mí, mo bẹ̀ sí rí ògo yẹn rò nínú ìran mi ní gbogbo ọ̀nà, mo bẹ̀ sí rí ògo yẹn rò. Gbogbo ẹnikẹ́ni yòówù kó jẹ́, gbogbo agbára yòówù kó wù kó jẹ́, gbogbo ẹ̀mí yòówù kó jẹ́ tó wá sọ pé kí ni àní òun la látakò, òun ló diwọ́, òun ní afàkókò ẹni ṣòfò, àbí òun ní ajániwálẹ̀ nínú ògo. Ó ìdá wúwo múmú mùjẹ̀mùjẹ̀ yá bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn wẹ́wẹ́, bẹ̀rẹ̀ sí sá gbogbo wọn wẹ́wẹ́, gbogbo ìsá gbogbo wọn láì kò síbi kankan. Ìdá wúwo múmú mùjẹ̀mùjẹ̀ láti ọ̀dọ̀ bẹ̀rẹ̀ sá gbogbo wọn láì kò síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi sí Násárẹ́tì. Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àti ayé, ẹni tó di gbogbo ògo àti ìsọ́sì jẹ́ òtàdúró sí gbogbo ọ̀rọ̀ rẹ̀, ẹni tó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ tá a fi pè lọ́dẹ àyè tí yóò sì kí ìsìdá rẹ̀ má jẹ́ mi ni. Ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àgbà sínú ayé mi, ó súre sínú, ó sọ̀rọ̀ àgbà sínú ayé mi, tí gbogbo agbára àti kàtí bẹ̀ tí ibẹ̀ láyà tó bẹ̀ ní káwọ́ tó kó sí rẹ̀ pátápátá ní gbogbo ọ̀nà ní orúkọ tí Jésù Kristi. Nínú ògo tó ká tó yá, àní mo bẹ̀rẹ̀ sí ní fọ̀, àní ògo tó ká mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, nínú ògo tó ká mo bẹ̀rẹ̀ sí ṣe rere, nínú ògo tó ká tó yá, àní ìrere pátá gbogbo àti ìrìn ayé mi, ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe, àní nínú ògo tó ká tó dẹ̀gbẹ́ tó dẹ̀gbẹ́ tó dàgbà mi ní orúkọ Jésù, gbogbo tí ṣẹlẹ̀ kúrẹ́ pátá àní ó ṣí fún mi. Nínú ògo tó ká tó dẹ̀gbẹ́ tó dẹ̀gbẹ́ tó dàgbà mi ní orúkọ Jésù, ilẹ̀ gbogbo ó bẹ̀rẹ̀ sí mú àsìkò àyẹ̀rẹ̀ fún mi. Nínú ògo tó ká tó dẹ̀gbẹ́ tó dẹ̀gbẹ́ tó dàgbà mi tó dàgbà mi ní orúkọ Jésù Kristi, àní mo bẹ̀rẹ̀ sí di ọlọ́lá olókìkí ológo jùlọ ní àgbáyé ní orúkọ Jésù Kristi. Àní ògo tẹ́nìkẹ́ni òròyìn, tẹ́nìkẹ́ni òròyìn, àní tẹ́nìkẹ́ni òròyìn rẹ̀, tẹ́nìkẹ́ni òròyìn, àní mo bẹ̀rẹ̀ sí rírí wọn lọ́bàá. Àní kò tún sí agbára àti ìjọba àti ẹbí kan tó bẹ̀ àti láti dá dúró, àti láti dúró, àti láti dènà fún mi ní orúkọ Jésù Kristi. Àní gbogbo agbára àti ìjọba àti ṣe tọ́lọ́run àlàyé, mo bẹ̀rẹ̀ sí tayọ, mo bẹ̀rẹ̀ sí rógo, mo bẹ̀rẹ̀ sí rere, gbogbo rere àní ó dìrọ̀ fún láti mọ ní ànító àníṣẹ́kù àní àkọsẹ́, àní mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní bùkún láyé, mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní Ọlọ́run, mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní ìgbéga, àní mo bẹ̀rẹ̀ sí tayọ, gbogbo rẹ̀ pátá pẹ̀lú ògo tó àní ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe, àní ògo tó àní mo bẹ̀rẹ̀ sí ní fọ ẹwà ògo Ọlọ́run ayé wá tó ń bu ẹwù tàṣíwá lọ, ó tún ga ṣùgbọ́n ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ, gbogbo agbára yòówù kó jẹ, gbogbo ẹ̀mí yòówù kó jẹ, àyè tó bá tó pé òun tó fẹ́ dìde, àyè ogun mìíràn, àyè láti já mi wálẹ̀ ní pé kí bẹ́ẹ̀ sọ̀rọ̀ rẹ̀, àbí pé kí bẹ́ẹ̀ sì dìde, àyè kí ìfẹ́ àti ètò Ọlọ́run kọ́ bẹ́ẹ̀ sì máa ṣọ̀rọ̀ ẹ̀mí ìdààmú jẹ̀mùjẹ̀ wúwo lójú méjì látọ̀dọ̀ wọn àyẹ̀ ọ̀yà ọbẹ̀ ìsà gbogbo wọn wẹ́wẹ́, ọbẹ̀ ìsà gbogbo wọn wẹ́wẹ́, ọbẹ̀ ìsà gbogbo wọn wẹ́wẹ́, àní ọbẹ̀ ìsà gbogbo wọn láì kùtù, ọbẹ̀ ìsà gbogbo wọn pátá pátápátá yẹn, ọbẹ̀ ìsà gbogbo wọn wẹ́wẹ́, àní ẹni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó jẹ́, ẹ̀mí yòówù kó jẹ́, ìdààmú mú mùjẹ̀mùjẹ̀ wúwo lójú méjì tí sọ̀rọ̀ látọ̀dọ̀ wọn, ọbẹ̀ ìsà gbogbo wọn pátá, àní ìdàdúrà bíjọba kò sí fún mi mọ́ láti mọ tayọ, láti mọ rógolo, láti mọ ṣe rere, láti mọ pọ̀ níbùkún, láti mọ pọ̀ nígbè Ọlọ́run. Gbogbo ògo yẹn ó tún jẹ́ tọ́ra ẹ̀rí ayọ̀ mi, ó tún wá tayọ àti ó tún pọ̀ sí àti ọlọ́ ògo yìí tún jẹ́ tọ́ra àti ní orúkọ Jésù Kristi láì àti láíláí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ọ̀tún agbára ẹ gbà báyìí, ìtara ọ̀tún ẹ gbà báyìí, ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ mi fún mi ní gbogbo ọ̀nà. Ọ̀yá, gbogbo àwọn olùrànlọ́wọ́ mi, gbogbo àwọn olórí aláàánú mi, gbogbo àwọn tí ayé mi nílò láti mọ fọ̀hún, láti mọ ga, láti mọ tàbí ní ògo, ẹ bẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi. Gbogbo ibikíbi tí àwọn ẹ̀tọ́ mi wà, Ẹ bẹ̀ sí làbẹ́ kọjá, kẹ́ bẹ̀ sí gbàjọ wá fún mi, kẹ́ sì mọ́ kún lé mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ orí ìròyìn ayọ̀ mi pátápátá ní gbogbo rẹ̀. Ẹ gba agbára ọ̀tun àti wọn látọ̀dọ̀ Ọlọ́run ara wa. Ẹ gba àmì sọ̀tún látọ̀dọ̀ wa. Ẹ gba ìtara ọ̀tún látọ̀dọ̀ wa ní orúkọ Jésù Kristi. Mo padà ṣe o. Ọ̀yá àní gbogbo àní ìró ẹ̀tọ́ mi níbi gbogbo tó wà, ẹ̀ lábẹ́kọ́ ẹ̀bẹ̀ sí gbàjọ wá fún mi ṣe. Àní gbogbo bí tí àwọn ètò ẹ̀bẹ̀ lábẹ́kọ́ ẹ̀bẹ̀ sí àwọn ìtọ́wọ́ ojúṣe láti mọ jíṣà mi fún mi ṣe, àní láti mọ múlẹ̀ ìwà tó mọ nígbà gbogbo lórúkọ Jésù, láti mọ báyìí gbogbo, láti mọ mẹ́fọ́ ní ògo ní ògo. Àní gbogbo àwọn olùrànlọ́wọ́, gbogbo àwọn olóore mi, gbogbo àwọn aláàánú mi, ọ̀yá ẹ bẹ̀ sí wá wọn kan, àní ẹ bẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi, ẹ bẹ̀ sí mú wá sọ́dọ̀ mi, ẹ bẹ̀ sí fọ́nà hàn wọn láti mọ kàn mí, láti mọ jíṣà mi fún mi ṣe. Àní gbogbo ọ̀dà ẹ bẹ̀ sí darí wọn sọ́dọ̀, ẹ bẹ̀ sí kàn mí, mọ tọ̀ mí láti mọ kàn mí, láti mọ jíṣà mi fún mi ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ẹ̀yà ń tẹ̀lé sọ nínú rẹ̀ mi, ọ̀yá ẹ bẹ̀ kàn mí láti mọ jíṣà mi fún mi ṣe, ẹ bẹ̀ kàn mí láti mọ jíṣà mi fún mi ní gbogbo ọ̀nà. Àní oríire gbogbo tẹ̀mí àkọ́bẹ̀ tẹ̀mí lọ́wọ́ nínú ògo tó kí n bẹ̀ sí tayọ, àní ògo tó kí n bẹ̀ sí tayọ, nínú ògo tó náà kí n bẹ̀ sí tayọ, àní oríire gbogbo àkọ́bẹ̀ sí tẹ̀lé rọrùn fún mi láti mọ ní báyìí nígbà gbogbo. Ẹ̀yà kí n bẹ̀ sí ní pọ̀ ní ìbùkún nígbà ní ìgòrò àti ìṣòro lọ́wọ́ ògo ìyẹn kó sì mọ Jésù láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹni tẹ́ ń ṣe kọ̀ọ̀kan mi, agbára wo ni ìyẹn ọkàn mi, orúkọ tẹ́ ẹ jẹ́ kọ̀ọ̀kan mi, ibi tẹ́ ẹ wà kọ̀ọ̀kan mi. Ṣùgbọ́n ohun kan ṣoṣo tọkàn mi ni wípé mo fẹ́ kó dá yín lójú wípé a ti kọ́ nípa tèmi wípé a ti rà mí padà ní iye kan èyí tí kì í díbàjẹ́, a ti rà mí padà ní iye kan èyí tí kò lábùrà tí kò nábàwọ́n, èyí tí ṣẹ̀jẹ̀ Jésù Kristi. Èmi ti di ojúlówó ọmọ Ọlọ́run, àjogún Kristi, àjogún Ọlọ́run pẹ̀lú Kristi, àtàjùmọ̀ jogún nípasẹ̀ Kristi Jésù. So fún ìdí èyí, èmi ò sí ní ẹni tẹ́lẹ̀ mọ́ yọ tẹ́lẹ̀ mọ́ nira mọ́. Ọlọ́run aláṣepé ti àṣepé ó ti gbé mi ga, ó ti dá mi láre. Ọ̀yá, ẹni yòówù kó wù kẹ́ ẹ jẹ́, agbára yòówù kó wù kẹ́ ẹ jẹ́, ibi yòówù kó wù kẹ́ ẹ lè wà, okò yòówù kó wù kẹ́ ẹ lè mọ jẹ́, wàhálà àti ìdààmú tí ń nìyẹn. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, idà mùjẹ̀mùjẹ̀ wúwo olójú méjì tí ń ṣiṣẹ́ Ọlọ́run, ó bẹ̀ sísá gbogbo yín wẹ́wẹ́, nítorí pé lórí ayé mi ẹ kò ní ẹ̀tọ́ àti àṣẹ àtagbára kankan mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, aṣọ lójú kò porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ àní ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, agbára yòówù kó wù kẹ́ jẹ́, ẹ̀mí yòówù kó wù kẹ́ jẹ́, ìyẹn ọkàn mi, ibi yòówù kó wà, ọ̀nà jíjẹ́ àbí tòsí ni wàhálà àti ìdààmú ti ní léèyàn. Òun kan ṣoṣo àìtọ́kítà mi tó yé mi ni wípé kíni àìní tèmi, èmi ò sí ní tẹ́lẹ̀ mọ́ yọ́nà tẹ́lẹ̀ mọ́ tẹ́lẹ̀ mọ́ gbógun tì mọ́, èmi ò sí ní ẹni tẹ́lẹ̀ mọ́ dojúkọ mọ́ láti mọ ṣe láti mọ fàkó rẹ̀ ṣòfò mọ́. Bẹ́ẹ̀ ni, nítorí pé kíni Ọlọ́run ti gbà mí lágbà tó sì dá mi lápáta. Bẹ́ẹ̀ ni, àní mo ti dẹ́ ìdálẹ́rẹ́ àti rà mí padà ní iye kan èyí tí kò dábìlà, tí kò dábàá wọn, tí kò lẹ́gbẹ́, tí kò dóbọ̀, tí kì í jẹ́ ti ṣe ti Jésù, ìṣẹ̀jẹ̀ Jésù Kristi ni pátápátá. Mo dòmìnira pátápátá ní orúkọ Jésù. Mo ṣe pàṣẹ o látàkókò yọ, ẹni yòówù kò wù kẹ́ jẹ́, agbára yòówù kò wù kẹ́ jẹ́, orúkọ yòówù kò wù kẹ́ lè mọ jẹ́, níbi yòówù kò wù kẹ́ wá, ìdá wúwo mímú olójú méjì mú jẹ̀bi Ọlọ́run àní ọbẹ̀ ìsa gbogbo yín wẹ́wẹ́, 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 àti gbogbo agbára yín, ọbẹ̀ ìsa gbogbo yín wẹ́wẹ́, àti gbogbo agbára yín, ọbẹ̀ ìsa gbogbo wọn. Àní orúkọ Jésù Kristi, àní ẹ̀jẹ̀ ohun tí kò ṣe mọ́ láyé, ẹ̀jẹ̀ ohun tó parun kò lórí àyẹ̀pọ̀ àti ilé àtúntò àti gbogbo agbára yín, tó pé àní àwọn tí wọ́n dìtẹ̀ sí Daniel sẹ̀, àní àti àwọn àtàwọn ọmọ ọlájú sínú òkèèrè o, wọ́n sì dẹ̀dẹ̀ gbé pátá. Àní orúkọ Jésù, àní gbogbo pátá, ìdá wúwo múmú wú olójú méjì mú jẹmijẹ ni ọbẹ̀ ìsa gbogbo pátá. Àní yòówù kò wù kẹ́ pẹ́ ní agbára búburú ni, ìjọba búburú ni, ẹni búburú ni, àti mo fogun láti mo fẹ́ yé mi, láti mo jọ fogun ja iṣẹ́ àbẹ̀ ìṣẹ̀lẹ̀ iṣẹ́ àbí ojú ìjọba àbí ìṣẹ̀lẹ̀ mi ni ya ìdáwó mu ọbẹ̀ ìṣàgbogbo ẹwẹ́. Àní ẹ̀jẹ̀ nìkan pátá ní orúkọ Jésù. Gbogbo ògo yìí ó sì jẹ́ tọ́lá àti lálẹ́ tó pé ẹ kò ní ìyìn, ẹ kò ní òkan lórí ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, síwájú àtọ́jọ́ mọ́ gbogbo lọ, mọ jíra agbára lọ, mọ fìwà láyè hàn ju tàtẹ̀ wá lọ nígbà gbogbo. Àti àwa táwa níbí ni o, àti gbogbo àwọn tí wọ́n gbọ́ àti wọ́n wà, ẹnì kọ̀ọ̀kan wa ká mọ̀ pọ̀ ní èrè tó lógo tó ga jùlọ lọ́tún lọ́tún lójoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yẹn, ayé rẹ, bàbá mi mímọ́, àní ìwọ Ọlọ́run tó ní gbogbo àti àmọ́ gbogbo lọ, mọ jẹ́rìí agbára rẹ lọ, mọ fìwà láì hàn ju àjẹwà lọ. Ilé mi mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, títóbi ìwálé àtúbọ̀ fi hàn bó ṣe fi hàn lọ, wàá túbọ̀ sọ́kà ju àtiwá lọ, wàá túbọ̀ ní láì máa ju àtiwá lọ, wàá túbọ̀ yàrá ògo bó ṣe yàrá ògo lọ. Jẹ́ kí ọ̀tún agbára láti kọ̀ àkótúbọ̀ jẹ́ tẹ̀kọ́ ògo yòó àkótúbọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀ ní gbogbo ọ̀nà, yà túbọ̀ súre sún ẹgbẹ́ sún ẹ̀, wàá túbọ̀ bùkọ́ ẹ̀kọ́ bó ṣe, wàá túbọ̀ gbẹ́nìkan bó ṣe gbẹ́nìkan lọ, wàá túbọ̀ dẹ́nìkan wà láì bó ṣe gbẹ́nìkan. Jẹ́ ká túbọ̀ rí ọwọ́ ìyanu àtọwọ́ agbára bá ṣe lọ. Ìyẹn ayé ẹnì kọ̀ọ̀kan wá, ìyẹn àtàwátàwà bínú àti gbogbo àti wọn gbọ́ àti wọn wà, ayé ẹnì kọ̀ọ̀kan mọ gbà yí padà rere, kọ́ mọ fọ̀ ní ògo àti Kó mọ̀ pọ̀ ní ìgbéga rẹ, kó mọ̀ pọ̀ ní ògo rẹ, ìyìn ọlá àti pé kó mọ̀ jẹ́ tìwọ Ọlọ́run alààyè onígbàgbọ́ lọ́jọ́ gbogbo. Ẹnì kan ká mọ̀ pọ̀ ní èrè tó lógo tó ga jùlọ. Ògo yìí kó mọ̀ jẹ́ tìwọ gbogbo. Òṣìṣẹ́ nítorí pé òṣìṣẹ́ yìí, nítorí pé òṣìṣẹ́ agbára kalẹ̀, ìwọ́sùn àkẹrẹ, ìwọ́sùn ìjọba kalẹ̀, ìwọ́sùn ìdarí, ó tún mọ̀ darí nígbà gbogbo. Ẹnì kan ó tún mọ̀ rí ìyànà bó ṣe gbà lọ. Òṣìṣẹ́ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta kan gbọ́ pé àti yìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tí etí rẹ̀ kò wú láti gbọ́, ọwọ́ rẹ̀ kò sì kúrú láti gba ẹ̀mí àti ẹ, tó sì ń ṣàṣepẹ́ tó lógo jọ inú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, ògo ni forúkọ rẹ. O ṣé àtóbijọ, ògo ni forúkọ rẹ. Elétí gbọ́dọ̀ yẹn gba ọpẹ́ àti yìn. Ọlọ́wọ́ gbọgbọrọ tí ń gbà àwọn tẹ̀lé bàbá gba ọpẹ́ àti yìn fún àṣepẹ́ tó ti ṣe inú ayé ẹnìkọ̀ọ̀kan wa, fún àṣepẹ́ tó ti ṣe inú ayé mi, fún àṣepẹ́ tó ti ṣe nínú iṣẹ́ ìránṣẹ́ ìjọba àti nínú ilé ìbí àti nínú gbogbo ìṣèlú pátá àti gbogbo tí wọ́n gbà tó wà. Ògo ni forúkọ rẹ fún gbogbo èyí àwọ̀ ẹni bẹ́ẹ̀ búburú ni àti fún gbogbo agbára ibi ní pátá tí ìdàwó mímú ẹlẹ́jẹ̀ mùjẹ̀mùjẹ̀ lójú méjì ni o ti sá gbogbo wọn pátá kúrò lójú ọ̀nà wa. Ìjẹ́ pé ẹnikẹ́ni ò tún ṣáájú láti mọ̀ sí, láti mọ̀ láti mọ̀ fọ̀ ní ògo mọ́. O ṣé Ọlọ́run àgbọ̀yẹ, ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ rẹ àti táyé àìlẹ́ ọmọ yọ̀ lámọ̀ gbórúkọ lámọ̀ fọwọ́ forúkọ rẹ. O ṣé Ọlọ́run ìyanu, ọṣọ́ Ọlọ́run ògo, ìyìn ògo ni forúkọ rẹ mímọ́, gbà ọgbà àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah, ògo ni fún Bàbá. Hallelujah, ìyìn ọpẹ́ ni fún Bàbá. Ọba tó gbà mí là, ọba tó gbà ọ́ là lọ́wọ́ ogun ìkà àtàwọn agbára ibi gbogbo. Hallelujah, ògo ni fún Bàbá. Hallelujah, ògo ni fún Ọlọ́run ayérayé, ẹni tó gbà èmi àti ẹ kúrò lọ́wọ́ gbogbo agbára àtàwọn ẹni bẹni búburú ni, tó sì fún wa ní ìṣẹ́gun pátápátá. Èyí tó sọ gbogbo àwọn agbára bí agbára búburú ni, tó sọ wọ́n dùn àtẹ̀pá àtẹ̀gbẹ́ ní àtìrẹsẹ̀ wa. Èyí tó jẹ́ pé kí ni kò tún sí ìdíwọ́ ìdènà àtakò fèmí ẹ fún wọn náà fẹ́ni kankan wa mọ́ láti mọ fọ nínú ògo, láti mọ ta nínú ògo, láti mọ ṣe nínú ògo. Èyí jẹ́ pé gbogbo ẹnikẹ́ni àtàgbà yóò tó wá tún dánwò báyìí, ó di ohun tí a kò ní gbúrò rẹ̀ mọ́ lórí ilẹ̀ ayé mọ́, nítorí pé a parun ti ilé tí ọ̀nà tí gbogbo agbára rẹ̀, gẹ́gẹ́ bí àwọn ti Dáníẹ́lì, àwọn tí wọ́n gbógun ti Dáníẹ́lì ṣe parun, àti àwọn àti gbogbo àwọn àti aya wọn ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ògo jẹ́ tọlọ́run alààyè láì àti láláì. Àmín. Ẹ má jẹ́ ká gbàgbé ìyìn ẹ̀ẹ̀kan láàárín oṣù, ìjọ 15 oṣù ó ti dé tán, mo rò pé ìjọ Friday ni ìjọ yẹn ń bọ́ sí, ìyẹn ìjọ Jímọ̀. So ẹ jẹ́ ká pàdé láti yin Ọlọ́run lógo. Ẹ jẹ́ ká múra sílẹ̀ dáadáa láti yin bàbá yẹn, nítorí pé oore tó ń ṣe nínú ayé rẹ̀ àti èmi kékeré kọ́, kò lóǹkà, kò nákàwé. Tá bá ní ká sanwó, èrò pé ẹni tó lè san owó oore tọ́lọ́run ṣe nínú ayé wa, ó wà láàárín wa. So fún ìdí èyí, ohun tá a ní tá a lè fi fún un, òun náà ni pé ká fi ẹ̀mí ìmoore hàn nípa ọpẹ́ ìyìn wa sí i nígbà gbogbo, láti jẹ́ kí gbogbo ayé kó mọ̀ pé òun nìkan ni kíni o, ló ní ògo, ló ní ìyìn, òun nìkan lálágbára láyé àti ní ọ̀run. So òmíràn tó tún dàbí rẹ̀, ìjọba ọ̀run mú ní ọ̀kúnkúndùn, ìjọba ọ̀run mú ní ọ̀kúnkúndùn, ìpadàbọ̀ Jésù Kristi mú ní ọ̀kúnkúndùn, mọ́ ṣàwàdà. Má jẹ́ kó ohunkóhun kan kó mú ọ kùnà ìjọba ọ̀run. Má jẹ́ kó ohunkóhun kan kó mú ọ di ẹni tí ó ṣe kéde, tí ò ní ní àǹfààní àti lè pàdé Jésù, àbí tí ò ní ní àǹfààní àti bá gòkè. So ní gbogbo ọ̀nà, mọ́ palẹ̀ mọ́ láti ṣalábàápàdé rẹ̀. Wo gbogbo ohunkóhun tó lè mú ọ kùnà àní ìjọba ọ̀run, ó yá, bẹ̀rẹ̀ sí yí wọn dànù, bẹ̀rẹ̀ sí dáná sun wọn, bẹ̀rẹ̀ sí jó wọn tẹ́rútẹ́rú. Gbogbo ohunkóhun tó lè mú ọ kó jẹ́ ẹni tí ò ní àǹfààní àti bá Jésù gòkè, ó yá, bẹ̀rẹ̀ sí dáná sun wọn, bẹ̀rẹ̀ sí yí wọn dànù, bẹ̀rẹ̀ sí pa wọ́n ti bẹ̀rẹ̀ sí kọ̀yìn sí wọn pátá, kó sọ wọ́n di ohun tí ó ṣì mọ́ pátápátá láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni mo béèrè fún ọ̀tun agbára àti ní ẹ̀mí mímọ́ tó pé nípasẹ̀ èyí lẹ́nu kọ̀ọ̀kan ti lè ṣàṣeyọrí kò rọrùn láti borí àwọn nǹkan yẹn. So ṣùgbọ́n nípasẹ̀ agbára Ọlọ́run, iná ẹ̀mí mímọ́ Ọlọ́run, àdúrà láti máa ṣe àti ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀ ní gbogbo ìgbà láti lè borí okun agbára àti ìmísí Ọlọ́run tí a ti nílò láti máa borí àwọn ogun wọ̀nyí. Ọlọ́run gbowó ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe mú Dáníẹ́lì kan bọ́ nínú ihò kìnìún, tí àwọn kìnìún ò fi ṣe níbi nípa pé ọ̀rọ̀ àwọn áńgẹ́lì láti pa àwọn kìnìún ẹnu mọ́. Ọlọ́run mú èmi àti ẹ bọ́ lọ́wọ́ gbogbo tí í ṣe ogun, lọ́wọ́ gbogbo tí í ṣe agbára, lọ́wọ́ gbogbo tí í ṣe ẹnikẹ́ni àyè tí wọ́n ń pera wọn ní alátakò ìdíwọ́ olùfẹ́ nìkọ̀ọ̀kan láti mọ fọ̀nà, láti mọ ṣe àbí láti sọ pé àwọn fẹ́ mú wa wálẹ̀ láti jẹ́ ilẹ̀ pàbátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́.
Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Ẹnì kọ̀ọ̀kan wa, àní a jáde nínú àhámọ́ àbí ihò èyí tí a gbé ẹnì kọ̀ọ̀kan wa pamọ́ sí, a búyọ, a sì bẹ̀rẹ̀ sí ní tàn, a bẹ̀rẹ̀ sí ní ògo lọ, a bẹ̀rẹ̀ sí dẹni gbígbéga, a bẹ̀rẹ̀ sí ní títayọ. Àní kò tún sí ohunkóhun kan èyí tí ó tún lè mú ẹnikẹ́ni nínú wa jẹni ilẹ̀ mọ́. Kò tún ṣòro fún ẹnì kọ̀ọ̀kan wa láti mọ̀ sí, láti mọ̀ rógò, láti mọ̀ tayọ, láti mọ̀ gbilẹ̀ mọ́ nípa agbára àti àṣẹ Ọlọ́run tó ga tó tóbi jùlọ, èyí tó sọ Dáníẹ́lì dẹni ìdáláre nípa mímú jáde kúrò nínú ihò kìnìún ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Àti èmi àti ẹ̀yin, ẹnì kọ̀ọ̀kan wa, ibikíbi yòówù tá a lè wà ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, gẹ́gẹ́ bí Daniel ṣe gba ìgbéga lẹ́yìn ìgbà tá a yọ ẹnì kọ̀ọ̀kan wa, a gba ìgbéga tó ga tó lógo jùlọ, ògo tẹ́nìkẹ́ni ò rò rí, tójú ẹni tójú ò rí, tẹ́nu ò rò rí, àti tí ọ̀gbọ́n rí, ẹnì kọ̀ọ̀kan wa a bẹ̀rẹ̀ sí rí ògo yẹn lọ báyìí. Nínú ẹnì kọ̀ọ̀kan wa, àní a tayọ ju gbogbo àwọn arákùnrin àtàwọn arábìnrin tó ń bẹ níbẹ̀ lọ. Ògo ó bẹ̀rẹ̀ sí gbọ́, kò sẹ́ni tí ó sì rẹ̀ wá sílẹ̀. Gbogbo ìjọba àtagbára àti ẹ̀mí àti ẹnikẹ́ni yóò bá tún dìde ogun mìíràn, idà wúwo mímú olójú méje, ó bẹ̀rẹ̀ sí sa gbogbo wọn wẹ́wẹ́ láí àti láíláí. Nínú ògo tó ga jùlọ, a bẹ̀rẹ̀ sí ní fọ̀hún, a bẹ̀rẹ̀ sí lékè, a bẹ̀rẹ̀ sí ṣe rere. Ọlọ́run sì jẹ́ agbára tó kún fún ẹnì kọ̀ọ̀kan wa ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Baba, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àti àwa tá a wà níbí àti gbogbo àti wọn gbọ́ tí wọ́n wà, apanupọ̀ àsọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn fún gbogbo àṣepé àti ìṣẹ́gun tí wọ́n fún Baba, gba ọpẹ́ àti ìyìn. Ètò pé kò tún sí ẹni náà, kò tún sí agbára náà tó tún lè dẹ́nì kọ̀ọ̀kan wa, tó tún lè mọ ìdí wa láti mọ̀ sí, láti mọ̀ tayọ, láti mọ̀ yọ. Ògo ní forúkọ rẹ títí láwọn mọ̀ yìn ọ́, láwọn gbórúkọ rẹ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Baba, oore ọ̀fẹ́ ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún ẹnì kọ̀ọ̀kan wa, ó bùkún ẹnì kọ̀ọ̀kan wa, ó ṣàṣepé tó ga lógo inú ayé wa. Ayé ẹnì kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí ní fọ̀ ní ògo, ó bẹ̀rẹ̀ sí ta ní ògo, a bẹ̀rẹ̀ sí ní gbòòrò ní ògo. Ìran rírà ẹnì kọ̀ọ̀kan ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ ní gbogbo ọ̀nà, àní gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ògo ẹgbẹ́ ó ṣí fún ẹnì kọ̀ọ̀kan wa. Àní níbi gbogbo tẹ̀sẹ̀ wa lè tẹ̀ ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, ire gbogbo ó bẹ̀rẹ̀ sí jẹ́ tiwa, ilẹ̀ ó bẹ̀rẹ̀ sí mú àsọkalẹ̀ jáde wá fún wa. Kò sí bó ti wù kó le tó, àìní títí wa, àwọn ò ní bá wọn mọ àìnira, àní bá wọn mọ wàhálà, àní bá wọn mọ ìyàn, àní bá wọn mọ ìpọ́njú. Kò tún sí ìjọba àtagbára kan tó tún tó bẹ́ẹ̀ mọ́, àní láti lè dìde ogun àbí ìnira àbí ìdíwọ́ àbí ìdènà fún wa láti mọ̀ ṣe, láti lè já wa lẹ̀ mọ́ láí àti láíláí. Gbogbo ògo jẹ́ tọlọ́run alààyè, ògo sì jẹ́ tìmọ̀ jẹ́ tẹ̀ láì àti láíláí nígbà gbogbo. Àánú, oore ọ̀fẹ́, ìrànlọ́wọ́ látòkè wá láti lè fi ìjọba ọ̀run ṣe, Ọlọ́run yọ̀ǹda fún wa pátá. Jésù yọ̀ǹda fún wa, wọ́n sì bẹ̀rẹ̀ sí jẹ́ agbára tó kún fún wa láti mọ̀ tọ́ wa, láti mọ̀ kọ́, láti mọ̀ mú ara rẹ̀ nígbà tí gbogbo ògo jẹ́ tọlọ́run láí àti láí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.